Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn ín, ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn ín, ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ayé tó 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 o, ayé aláìmoore, ẹ̀dá ayé o, ilẹ̀ fẹ́ ṣayé dáná. Ẹ̀bi wo lọ́lọ́run wá jẹ tó fi dá wa léèyàn tí ó dá wa lẹ́ranko? Ó ní a máa ṣeun, ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ìbà lónìí o, ìbà lọ́wọ́ Ọlọ́run ọba ṣẹ̀dá kó wá. Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn ín, ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn ín, ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo wa, ó dá ewé fáwọn tó mọ lílò rẹ̀, ó dọ́kùnrin ọdúnbìnrin. Ọlọ́run ọba màná lọ́ba tí ń fi wá rọ ohun tó bá wù ú. Ẹ̀bi wo lọ́lọ́run wá jẹ tó ní kẹ́ ẹ máa sìn ín? Ó ní ẹ̀sìn mi lọ́sàn-án àtòru. Ẹ̀bi wo lọ́lọ́run jẹ?
Bá a fẹ́ ṣẹ́gun ó bá a fẹ́ ṣẹ́gun. Àkàrà ọ̀lẹ́lẹ̀ ọ̀lẹ́lẹ̀ àkàrà la fi ń sọ̀rọ̀ nílẹ̀ yìí bá a fẹ́ ṣẹ́gun. Bá a fẹ́ ṣẹ́gun ó bá a fẹ́ ṣẹ́gun. Àkàrà ọ̀lẹ́lẹ̀ ọ̀lẹ́lẹ̀ àkàrà la fi ń sọ̀rọ̀ nílẹ̀ yìí bá a fẹ́ ṣẹ́gun. Bá a fẹ́ ṣẹ́gun ó bá a fẹ́ ṣẹ́gun. Àkàrà ọ̀lẹ́lẹ̀ ọ̀lẹ́lẹ̀ àkàrà la fi ń sọ̀rọ̀ nílẹ̀ yìí bá a fẹ́
Kàṣàkàṣà ń bọ̀.
Ẹ má bá àwọn ọmọ kàtà ti dá.
Wèrè wèrè ni ó ní. Ṣé ẹ gbọ́ pé dákẹ́ ariwo àti ìlú mi? Ẹ mọ̀ pé mọ́tà sílẹ̀ wá ní.
Sẹ́yìn ọ̀sán pé ìyẹn ọmọ mi.
Ta ni wọ́?
Èmi Tájù. Ọmọ tata.
Tájù. Tájù. Tájù.
Tájù.
Àfa Rasaki àtàfà, mo mọ̀ gbọ́ gbogbo bẹbẹ tán ní àwọn ilé tó wá sí ń bì lánàá. Ó má dùn mí tí ń sìn lé o. Láìláìláìlá o. Kó bá ṣe pé mo wà nílé ni tẹ̀sí mọ́ ròyìn tí mo jẹ ẹ bá ní tí n bá fojú wọn rí lánàá. Ta ni àwọn níwájú ilé Ọlọ́run tá fi wá lórí láyà wà nù mọ́sálásí táwọn ń da mọ́sálásí rú? Ó dùn mí o.
Ẹ jẹ́ kí kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀, àwọn ṣe tiwọn lọ́tọ̀, àwa náà ṣe tiwa lọ́tọ̀, à ń kírun wọn gbé eégún tiwọn. Èwo ni wàhálà? Ẹ tiẹ̀ wò, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá ti ń fẹ́ àná bá ó yẹ ká sá fún wa ni.
Àfáà Rasaki, bó tiẹ̀ jẹ́ pàwọ́ ẹsẹ̀ dè ní, ẹ̀yin ti ṣáájú wa dọ́dọ̀ bàbá, tó sì jẹ́ wípé wọ́n ti ṣàlàyé fún yín lóríṣiríṣi. Sẹ́gbà tí ní ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n nígbà tí àwọn ọ̀tá lé tí wọ́n lé tí wọ́n sùnkún gírí, ó sá kúrò nílùú Mẹ́kà, ó sá lọ Mẹ̀dínà, bíbà àbá àgbà ṣe fi kọ́ wa, wọ́n tún lé lọ bẹ̀. Ṣé gbígbà náà ló tó jíjú padà sí wọn káwọn ará Mẹ̀dínà tó mọ̀ bá wọn jà? Sọ́tọ̀ sí ẹ̀yìn kẹ́yìn tó sọ fún wọn pé ká kó mọ́sálásí fún wọn, àtúwọ́n kó mọ́sálásí wọn. Àwọn ni wọn ò jẹ gan ni wọn ò jẹ kí lókun ẹ̀ lọ́rùn lánàá, torí lágbà tí wọ́n dé wọ́n pọ̀ lọ ní sàn tí wọ́n pọ̀ báyìí tẹ́gbàtẹ́gbà tí ogun tó ogun tí mo kó sáàrin wọn, tí mo kó sáàrin wọn, tí mo kọ́ pa bíi mẹ́rin papọ̀ báyìí, tí mo fọ́ sọ́yìn, tí mo sọ́sẹ́ yìí báyìí, tí mo tún pàpà, tí mo tún mọ sọ́yìn, tí mo sọ báyìí. Àbá Àràsákì àwọn lọ́jẹ́ wọn ò jẹ́ kí lókun yẹn lọ́rùn lánàá. Àwọn náà sì mọ̀ wípé àpàdé ọkùnrin kan ọwọ́ àti àdógún ó ti dìjà torí tájù díìnì tájù díìnì tẹ̀mọ́tàwọn mọ̀. Mo sì wá sọ, ẹ wá sọ àbára àbúrásá, ẹ dákun ẹ bá mi sọ fún gbogbo ibikíbi, èmi ò tiẹ̀ sọ̀rọ̀, ibi àbá ti jọ pàdé ara wa báyìí yóò fi ẹ̀jẹ̀ wẹ̀.
Ẹ wá dúró, ẹ mọ nǹkan tá a ṣe, ó tiẹ̀ tí wá.
Bó bá sọ pé ọjọ́ mọ́ ẹ̀ náà wá sọ.
Ẹ farabalẹ̀, ṣé wàá rí, ẹ mọ nǹkan tá a ṣe, ṣe rí, ó tiẹ̀ tó ti tájù ń lọ kàmílà, ẹ mọ nǹkan tá a ṣe.
Ìta àfẹnu.
Tí mo fẹ́ ká ṣe gangan.
Ọ̀tẹ̀ ọ̀tẹ̀. Ẹ wo ẹ mọ̀ nàbí gbé wò sẹ́bà. Ẹnà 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 kò ní wọ́n bẹ̀. Ẹnà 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 dáadáa, ẹnà dáadáa, ẹnà ẹnà ẹnà.
Ajọ́ngọ́ lọkùnrin ọ̀ ń lọ lọ́nà àtàrí ẹ̀rí fẹ́fẹ́ ọ̀bẹ lẹ́kún sunkún kẹrù ọbẹ̀ lẹ́kún ẹlẹ́kún sunkún láàróyè sẹ̀jẹ̀ ẹ̀tí ẹ̀wọ̀ iná ẹlẹ́rìí ọ̀gbẹ̀rì kójú ọmọ bá àti tájù ńlá fi wá torí tójú bá ti tájù gbogbo àwọ̀ ọ̀jẹ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ajápẹ́ náà lójú tì torí bákí la ìwé o torí bákí alẹ́ jàdí nítorí ọba ń jẹ ẹni kó fún ọ ọ̀làdí ni á fún ọ mo ní hà àdínní Yéésù mo ní ọmọ ìjà fún ọ ó ní Sani ń wá fún ọ o ó ní bọ́ọ̀bà bínú kó bínú bọ́ọ̀bà fẹ́ jà ó ní kó jà èṣù àwọ̀ ọ̀jẹ̀ àwọ̀ aṣáàdì ọ́ ni mọ̀jà àríjà rẹ o ṣùgbọ́n báàkì àtàwọn ìdílé rẹ̀ ní kí wọ́n lọ mọ rí Jésù àbí bò ni jáwáyà.
Láàróyè ògiri òkò abániwọ́ràn bá àrídá ọ̀bàgà búngú ẹlẹ́sẹ̀ kan ọ̀bàǹgà jagunlabi àrèbàdàn lẹ́ẹ̀mẹ́fà kílò tó ṣú kò sì ní wọkọ̀ torí tájù ńlá ṣe wá ṣáàdìẹ́ o afẹ́kọ́ lọ rèé filé báàkì ṣèpàdé kọ́ ṣe wọ́n rúdurùdu kí gbogbo ọmọ rẹ̀ kán bẹ̀rẹ̀ sí ní wọ́kú sójú rẹ̀ àjálù bú kọ́ mọ́ bá kọ́ mọ́ rojú kọ́ mọ́ ráyè kọ́ ṣe bẹ́ẹ̀.
Àdéhùn rèé o.
Èṣù láàlú ògiri òkò. Èmi tájú ọmọ tantantan ojú ọ̀gbọ́dọ̀ tì mí o ojú ọ̀gbọ́dọ̀ tì mí o.
Tó fi dá ayé ó ní ká máa sìn mú ẹ̀bi wo lọ́lọ́run jẹ́ Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé ó ní ká máa sìn mú ẹ̀bi wo lọ́lọ́run jẹ́ ẹ̀bi wo lọ́lọ́run jẹ́ Ọlọ́run kúkú jẹ̀bi. Jáwéjáwé bọ́n bá jáwé tó o bá fi tọ́ lọ́mọ bá ṣe o ewé ọmọ ìgbésẹ̀.
Àfáà sákì ńkọ́?
Wọ́n sí ilé.
Kò sí àfáà sákì nulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yá wọnú ilé kọ́ lọ wọ gbogbo nulẹ̀ wà fún mi.
Wo tí n bá fi wọnú ilé yìí tí mo bá Rasaki nulẹ̀ ó jẹ́ kíní kan ìyá ni. Kò má sínú ilé.
Kò sáfà Rasaki nulẹ̀.
Kò sínú ilé.
Sọ fún pé wọ́n sí ilé.
Jẹ̀bi tó fi dá ayé ó ní ká máa sìn mú ẹ̀bi wo lọ́lọ́run jẹ́ Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé ó ní ká máa sìn mú ẹ̀bi wo lọ́lọ́run jẹ́.
Àìrẹ́ àjẹkóró òkú wọn gbọ́dọ̀ sùn bẹ́ẹ̀.
Salaam alaikum.
Wa alaikum salam.
Ẹ káàbọ̀.
Ẹ tí ì lọlé látòní ni.
A ní ká fi àsìkò ìdúró tì yín ni torí ń tó ṣẹlẹ̀ sí.
Ah, subhanallah. Ah, rárá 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 rárá.
Irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ sí yẹn kọ́ mọ́ ó kú káwọn èèyàn mọ́ wàá ṣùgbọ́n rẹ̀ wọn ní adó tì í.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo wa náà láríka nínú Alukurani wípé gbogbo ọmọ pátá ló lọ níwájú síwájú Ànábì wa Muhammad yàtọ̀ sí Fatima. Fatima tá a wá ń wí náà lẹ́yìn ìgbà tí Rasulullahi tó jáde láyé ìgbà mélòó ló lò tó fi lọ. Nítorí ìdí èyí nípa ti ọmọ tó àwọn ọmọ tó ń kú ẹ fi wọ́n lẹ̀ bó ti wọn lọ́wọ́n ọba nu Ọlọ́wọ́n ọba ló fún wa òun ló sì lè gbà.
Àmọ́ ohun tèmi rò pé ó yẹ ká ẹ mọ́ ronú lé lórí, òun ni bí Islam ó ṣe gbòòrò, bá a ṣe kéde Islam fún gbogbo àgbáyé tí gbogbo àgbáyé ó mọ̀ pé ẹ̀sìn ọlà, ẹ̀sìn kan tí Ọlọ́run Ọba àtànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n gbé lé alẹ́ ayé lọ́wọ́ nù. Èyí ni ká mọ́ ronú lé, ìyẹn ni ká ẹ jẹ́ ká mọ́ kéde. Àmọ́ lórí pọ́mọ́ ń kú, ìjọ omi ló la ṣe yún dà? Ah, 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 ah. No, mi ì fẹ́ bẹ́ẹ̀.
Olùkọ́ àgbà, bàbá, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Ṣé ẹ rí àwọn ọ̀sẹ̀bọ tí wọ́n ń dàgbòrò lu pẹ̀lú wa yìí? Ètò ẹ̀mí tiẹ̀ lérò ni pé bá a ti wà lọ́dọ̀ yìí, kẹ́ ẹ ṣe òkìgbẹ́, asákì, àjàbò, òǹdè, àwọn nǹkan tó bá lágbára tó bá kọ́dà bá a bá lè rí òkìban tí wọ́n gbé pẹ̀lú àbáyé gbà wò tí ó domi tàbí táwọn náà pòórá, ìròyìn ní kẹ́ ẹ ṣe fáwọn náà ká dìbò lù wọ́n, ìjà ti dìjà gbóró nù.
Subhanallah. Olúwa ní já idul kufara wálé munafiki iná. Ọlọ́run ní já idul kufara, Ọlọ́run ní kẹ́ ẹ gbé ká gbógun ti àwọn òṣèbọ, àwọn káfèrí, àwọn ọ̀tá Ìsìláàmù. Ó ní kódà wálé mùnáfìkú náà àtàwọn mùnáfìkí ẹ̀sìn. Àwọn wo ni mùnáfìkí ẹ̀sìn? Àwọn tí wọ́n pa wọ́n ń ṣe Ìsìláàmù tí wọ́n ò tún mọ́ dẹ́bọ, àwọn àfáà tí wọ́n ń sa tírà fáwọn eléégún, àwọn tí wọ́n ń lo ìgbàdí fáwọn eléégún tí wọ́n ò dín ní tírà, àwọn tí wọ́n ń ṣàgàbàǹgebè tí wọ́n ń ṣojú méjì, àwọn tí Ọlọ́run ní ká gbógun tìǹú. Àmọ́ wá ṣe wáàsí, bá a bá ṣe wáàsí débi tó yẹ ká ṣe dé, àwọn èèyàn ó gba Islam, wọ́n mọ̀ pé ẹ̀sìn àlàáfíà ni. Alhamdulillah.
Ẹbí wo lọ́lọ́run jẹ́? Ọlọ́run kúkú jẹ̀bi. Jáwéjáwé bọ́n bá jáwé tó o bá fi tọ́ lọ́mọ bá ṣe o. Ewé ọmọ
Baálé mi, ewé wo lẹ tún já ń bẹ̀?
Ẹ̀yin wo kíní ewé ọgbọ́n yìí ni. Mo fẹ́ tí n bá gbó pọ̀ báyìí, tí mo gbó tó kúnná lúbúlúbú, oògùn ẹ̀jẹ̀ tó dáa tó sí. Ọmọ ni mo sì ní kí n sáré kí n gbó fún kó gbẹjọ ara.
Òótọ́ ni ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ náà. Ẹ baálé mi, ẹ wò, ewé arẹmọ tẹ́ǹgà náà ní kẹ́ ẹ yá mọ́ já o, torí mo gbọ́ pé lẹ́nu ijọ́ mẹ́ta yìí àwọn èèyàn yín kan wọ́n ń rè báwọn àfáà jà, wọ́n ń dojú ogun kọ́. Ẹ mọ̀ bọ́n lọ́wọ́ sí o. Ṣé mọ̀ pé ni ó ṣe fún náà kọ́ ló ṣe fóòrùn? Ẹni tí ó sì lóògùn àrìnyà ìjà yán o. Ẹ dákun torí Ọlọ́run, ní tí mo ní wò wí fún yín náà.
Wo irú ọ̀rọ̀ tó sọ, ẹ má sọ níta gbangba o. Ǹjẹ́ àjọmọ láàrin mi pẹ̀lú rẹ nìkan? Tó bá ń sọ níta gbangba pé ẹni ó ṣe fún náà kọ́ ló ṣe fóònù, àwọn èèyàn máa fojú pé àbí wọn lóògùn àbọ̀ àmọ̀kójú tí wọ́n máa fi wò mí nù. Bẹ́ẹ̀ ìwọ náà sì máa ru ọkọ tó ní ọmọ pé wọn gbádùn, oògùn burúkú ń bẹ lọ́ọ̀ mi, fọkàn rẹ balẹ̀.
Baálé Kò sẹ́ni tí ń fi ẹ̀kọ́ mùrọ̀ kó mi lọ́bẹ̀, sásọ̀rọ̀ yín jẹ́jẹ́ ni.
Kò sí gìrìgì.
Nígbà wọn ò pé ẹ mọ̀ ṣe tiyẹn, ẹ̀yin náà ẹ mọ̀ pé wọ́n mọ̀ ṣe tiẹ̀, kálukú ní ṣe tiẹ̀ kóńkó jábélé. Ẹ ṣàdákùn ni lèmi mọ̀. Àrẹ̀mọ ni ẹ mọ̀ já o, ẹ mọ̀ bá yàn já o, èmi nu àìmọ̀ fẹ́ dọ́dọ̀ yà lára.
Kí ló tó lọ sí mẹ́?
Aṣọ tí mo kó fún láti ibi ijọ́ mẹ́ta kì í kó fún mi.
Tó ń pẹ́ o ò fún lówó ni.
Mo fún lówó, olóòrùn ọ̀ràn, ó ní òṣòrùn ńgbòrùn sí ìràn lónìí, kò sátún ní sọ fún mi pé kò gbẹ.
Ọ̀dà ọ̀dà, kò burú.
Èèyàn tó bá ní kò sọ́nà òun, òòṣà tó dọ́lọ́hùn lọ́rùn òsì, òòṣà tọ́lọ́hùn dání ọmọ ọmọ àníkẹ́sì ọmọ ẹgbà fọlọ́hùn.
Àwọn àfáà yìí mọ̀ gbọ́n o, wọ́n lu ọgbọ́n àlùmọ́ńkọ́rọ́ yìí. Ìyàwó mi ní ẹ fẹ́ dọ́gbọ́n fún mú mi, ọlọ́gbọ́n máa tù mí, kó máa tù mí. Alábàálà sí abàṣẹ sọ̀rọ̀ àbátákẹ́rẹ́ bá ti dáná sòkè gbà. Dábàánijò kejì mọ́ wàhálà tààrà ọmọ rẹ̀ rúbẹ̀rẹ̀ ni ọmọ ẹgbẹ́ márùn ò ní ọmọ ẹgbẹ́ márùn ò rè ọmọ ẹgbẹ́ pàrọ̀ bẹ́tẹ̀ fífa mú jẹun. Ẹ sọ̀kalẹ̀, ẹ rọ ṣẹ̀ṣẹ̀ wá, ẹ ṣeun. Tọ́ nítorí báńkì ni mo fi ń pè yín. Báńkì ní kí lè fẹ́ ṣe, ó ní kí lè jámọ́ lè jámọ́ nǹkan kan. Mo wá sọ fún mo ní pé àníjọ gbáyé, mo ní kò ń lọ rèé máa mú mi lálẹ́ di ọ̀run kó fa ayé lè fẹ́ mi kó jèmi ọmọ gbáyé. Gbogbo àwọn tí ń mú eku wá kò jẹ́ wọ́n mẹ́ku wá mọ́, àwọn tí ń mádìẹ wá kò jẹ́ wọ́n mú wá, àwọn tí ń mẹ́ran wá tí ń mẹ́wúrẹ́ wá, gbogbo wọn kò jẹ́ wọ́n mú wá mọ́. Fẹ́ kébi ọ̀pá wo ẹnikẹ́ni tó bá sì ti ní kébi ọ̀pá wo kó ló àdó kọjá sájú lé ọ̀run. Bákẹ́ o, Bákí o, bákí o, níbikíbi tó bá wà kọ́ wá tara sàkọ́ wá jẹ́ mi. Torí pẹ́pẹ́pẹ́ wọn ò gbóhùn ẹ pé ègbìjà kan ò gbóhùn ègbìjà. Wọn lọ́rùn mi lógun dé ìrọ́sẹ̀ ìró dé. Ọ̀rúnmìlà níta ní òfògùn dé ìrọ́sẹ̀ ìró jẹun. Wọn ní Ṣàngó, ohun tó bá ṣe Ṣàngó, ó ní kí wọ́n má gbó fún bọ̀lọ̀jọ̀ kí wọ́n fi bọ Ṣàngó, wọ́n sì fàgbó fún bọ Ṣàngó, Ṣàngó sì síra ró. Torí ẹ̀ ni mo fẹ́ wá fún yín lóúnjẹ yín lónìí, torí bákí ni mo fẹ́ fún yín lóúnjẹ yín. Àgbọn rèé o ni mo mú wá fún yín báyìí lónìí. Àgbọn òun rèé.
Ẹ dákun, káròdù asùn kí lára ilé fẹ́ mú báyìí? Aṣọ tó ti ń fọ̀ láti àárọ̀ lónìí tó dúró ń di rẹ̀ látẹ̀kan.
Ọwọ́ mi ò wọ́n láti fún ni.
Gbẹgbẹgbẹgbẹ ní ẹ̀sán. Apáàrí ọ̀kan láti fún ni. Ìwọ lápáàrí ó wà ká sí. Ní ìwọ tí ń fọ̀ náà ni. Apáàrí ọ̀kan láti fún.
Bákí o, bákí o, ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ rèé o, tí n bá ti pè ọ́ kọ́ lọ rèé mọ́ bá wọn jẹun lálẹ́dẹ̀ ọ̀run.
Kurubika lasina kafaru liyustubika aya kurudika wayam kuruna wayam kurulahu walahu airo mọ́nkiri.
Bákí o.
Ẹ wọ̀ ó yá dúró bẹ́ẹ̀, ọ gbọ́dọ̀ gbé lọ. Ọwọ́ ní gínígí ò lábù fàlà, ọ̀pọ̀ àlà làbù fọ́ṣà, ọ̀pọ̀ òṣà làbù fàfin. Èwo wo ní ìjà fi jọ wọ̀dà náà? Ọmọ òrìṣà òkè ló gbé o, ò gbọ́dọ̀ gbé lọ torí bá díẹ̀ bá gbé náà jẹ ìsọ̀lẹ̀ ni. Ó yá gbé lẹ̀, èèwọ̀ ni. Ah! Ah! Ah!
Ayé tó tó tó.
Ọ̀kẹ́làwọ̀, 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 yẹ yẹ
Ayé aláìmoore.
ọ̀kẹ́làwọ̀, ọ̀kẹ́làwọ̀,
Ẹ̀dá ayé o.
ọ̀kẹ́làwọ̀, ọ̀kẹ́làwọ̀.
Ilẹ̀ fẹ́ ṣayé dáná.
Ọmọ mi o, ibi ó gbé wọ̀ náà rè, ibi ó gbé wọ̀ rè, ibi ó gbé wọ̀ rè, mo ló mọ̀ mi sí ọ.
Ẹbí wo lọ́lọ́run wá jẹ tó fi dá wa léèyàn tí ọ̀dá wa lẹ́ranko?
Kí ni? Kí ni?
Ó ní àmọ́ ṣeun. Ẹbí wo lọ́lọ́run jẹ ìbà lónìí o.
Ọ̀kẹ́làwọ̀, ọ̀kẹ́làwọ̀, ọ̀kẹ́làwọ̀.
Ìbà lọ́wọ́ Ọlọ́run ọba ṣẹ̀dá àkódá.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ fúnkẹ́ ìyá ọ̀kẹ́làwọ̀, dákun mọ́ sọkùnrin méjì ndé, dákun mọ́ sọkùnrin méjì ndé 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 àbẹ̀jẹ̀ àbẹ̀jẹ̀ dákun ndé.
Ọlọ́run ṣẹ̀dá gbogbo wa. Ó dá ewé fáwọn tọ́mọ lílò rẹ̀. Ó dọ́kùnrin ọdúnbìnrin. Ọlọ́run ọba màná lọ́ba tí ń fi wá rọ ohun tó bá wù ú. Ẹ̀bí wo lọ́lọ́run wá jẹ tó ní kẹ́ ẹ máa sìn ín? Ó ní ẹ̀sìn mi lọ́sàn-án àtòru. Ẹ̀bí wo lọ́lọ́run jẹ? Ọlọ́run kúkú jẹ̀bi. Jáwéjáwé bọ́n bá jáwé tó bá fi tọ́ ìlú.
Abáramọ́ni.
No, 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 no.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Ah, bàbá, ẹ kújọ́ mẹ́ta. Salamu alaikum bàbá.
Wa alaikum salam.
Salamu alaikum.
Ẹ kú àgbàlagbà.
Wa alaikum salam wa rahmatullah.
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ̀ra àwọn ìyá ẹlẹ́yà ńkọ́.
Salamu alaikum.
Ẹ̀ra. A sì ń lé lánàá. Ńgbà dé la gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ wípé àwọn eléégún wọ́n wá kọlu àwọn ọmọ kéwú tó sì jẹ́ pé wọ́n dá wàhálà alẹ́ gbogbo ìlú, ó sì kan gógó.
Wàlá wàlá, èmi gan ò sí nílé, àmọ́ nígbà tí mo dé tí mo gbọ́rọ̀ ọ̀hún, ó bà mí nínú jẹ́ púpọ̀.
Bàbá, ẹ ṣe tú wálẹ̀ sí wọn káwa náà kọlù wọn bí wọ́n ti wá kọlù wá yẹn.
Ah, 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 ah. Ṣé wàá bí ẹ má ti jọ rí bẹ́ẹ̀, ẹ má jọ rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹ̀sìn tí àwa gbé lọ́wọ́ ẹ̀sìn àláfíà ni,
Bẹ́ẹ̀ni.
ẹ̀sìn àǹfààní ni, ẹ̀sìn ìfọkànbalẹ̀ ni, kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan. Àbí ẹ ti gbàgbé ohun tí Alukurani sọ ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ní bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, kul ya ayyuhal kafiruna la a'budu man ta'budun. Àbí kí ló wí?
Bọ́lọ̀ tí ẹ̀ ṣe wí ni kódà níparí rẹ̀ gan Ọlọ́run sọ pé lakum dinukum waliyadin.
Lakum dinukum waliyadin.
Ìwọ Ànábì wa Muhammadu o, báwọn kèfèrí bá gbé wàhálà wọn dé, má kọlù wọn o. Ìwọ dúró lórí ẹ̀sìn tiẹ̀, káwọn náà wà lórí ẹ̀sìn tiwọn, torí pé ẹ̀sìn Islam ẹ̀sìn àláfíà ni. Bàbá pé àkọlù wọn, Àwọn èèyàn máa pariwo Ìsìlámù pé àwọn mùsùlùmí tún dé o, ẹ̀sìn líle ni o, bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀. Ntọ́lá sọ fún ànábì nù.
Ńgbà wọn bá wá sún wa kàngírí ńkọ́?
Shehul Hadi, ẹ fi wọ́n lẹ̀, wọn ò lè sún wa kàngírí nítorí pé Ọlọ́run ló dìídì gbé ẹ̀sìn yìí kalẹ̀ fún gbogbo àgbáyé ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Ọlọ́run fi ẹ̀sìn rán, ó fi rán, ó rán sí gbogbo àgbáyé ni. Ẹ̀sìn tí gbogbo wọn ò padà ṣe rèé. Ẹni tó bá ti ń dìtẹ̀ Islam àbí tó rò pé òun lè ṣàbòsí Islam, Ọlọ́run ni wọ́n ń bá ṣàbòsí. Tálà wà rán sí wọn.
Ọlọ́run náà láàrán sí wọn.
Alhamdulillah. Ẹ fi wọ́n lẹ̀, wọ́n ń ṣe tánà di ara wọn ni.
La ilaha illallah.
Wọ́n ń ṣe tánà di ara wọn ni.
Allah.
Ibi tí wọn ò lérò Islam ó kọjá Ọlọ́lá haula.
Pẹ̀lú ògùn Ọlọ́run. Wala quwwata illa billahi aliyil azim. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Mo fẹ́ rí yín fún nǹkan kan tẹ́lẹ̀. Ẹ jẹ́. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر ثم المقابر كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ.
Yẹ bọ́dà, àbá ilé ẹjọ́ mi o, ilé ẹjọ́ mi, ẹ máa wò, ẹ máa wọ ilé ẹjọ́ mi.
Kí ló ṣe?
Àwọn nínú kan ní ṣubú ni.
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀. Ẹni lọ ṣe tẹ́lẹ̀. Bismillahir Rahmanir rahim. Kul a'udhu birabbil falaq min sharri ma khalaqa min sharri ghasiqin idha waqab wa min sharri naffathati fil 'uqad wa min sharri hasidin idha hasad. A'udhu birabbin nas, malikin nas, ilahin nas, min sharri waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas minal jinnati wan nas. Abdulmalik. Malik.
Malik.
Ó ti ń lajú, ó ti ń lajú. Ara ẹ̀ ti balẹ̀.
Ọjọ́ sáré mi ọ̀.
Dídé jókòó, jókòó. Alhamdulillah. Alhamdulillah.
Maliki, Maliki. Alhamdulillah.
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 Ẹlẹ́hàá. Kí ló wá ṣe tẹ́lẹ̀?
Akànjọ wà nínú ilé ló dédé ṣubú.
Ẹ balẹ̀. Ara rẹ ti balẹ̀. Ara ti yá. Ẹ ti yá. Ara ti yá ẹlẹ́yà.
Alhamdulillah.
Ẹ pẹ̀lẹ́. Ó yá.
Alhamdulillah.
Ẹ wọlé, ẹ lọ bá mi gbomi wá fún. Ẹ jẹ́ kó mú mi. Pẹ̀lẹ́ Malik. Ẹ lọ bomi wá. Ẹ lọ bomi wá.
Alhamdulillah.
Pẹ̀lẹ́.
Alhamdulillah.
Ara ẹ ti balẹ̀. Alhamdulillah. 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 Nítorí àti lọ sí wàásù.
Kò sí tí mò ń ṣe bá ti jí bá ti.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Àwọn ọkùnrin méjì kan ló béèrè, wọn náà béèrè àfa.
Láti bo ni wọ́n ti wá?
Láti inú ìlú náà ni wọ́n ti wá.
Ànàkùnlà wọ́n fárí.
Wọ́n parí. Ẹ lọ pé wọ́n wá.
Ṣé èsì àwọn eléégún torí ńgbà tí àáfàá tó wọlé ń sọ nísìnyí wípé àwọn tó fárí àwọn ni ẹ sì máa gẹ gígí ni ẹ máa gẹrun gẹrun, omi ò gẹrun báyìí yóò gẹ sọ́sọ́ báyìí, omi ò gẹrun báyìí bí èso ọ̀dàrà tí ẹ ń bọ̀ kọ́ ọ̀jẹ̀ pọ́n ní wọlé bọ̀ àbáwá o.
Èyí ò wọ́n jẹ́.
Ànàkùnlà. Ànàkùnlà. Àwọn ni.
Ẹ máa wọlé bọ̀. Ẹ jókòó.
Ẹ̀rọ bàbá wa bá kí. Ẹ̀yin la wá rí.
Àwa náà rèé o.
Àbá tó gun wá, àwa túbà ni, àwa kẹ́ ẹ forí jìn wá.
Ẹ̀yin wèrè ẹ sì tún lè wọlé wá, ẹ wọlé wá bá bàbá tẹ múra ogún sí. Ọwọ́ tẹ yìí ní sìn bàbá ẹja tètè lọ ṣèdájọ́ wọn ká lọ pa wọn.
Àwa túbà ni.
Bàbá wa bẹ̀bẹ̀ ni o.
Nípa kí ni?
Àṣẹyìn ẹ̀yin lè má rò pa àṣẹyìn. Àìmọye àṣà tí tá a ti ṣàṣì, àwọn àbìlù tá a ti fẹ́, a sì wá rí i pé kò tún kankan lára yín. Ìdí rèé tá a fi wá bẹ̀ yín, ẹ forí jìn wá.
Bàbá wa, ètò sì kejì ń bẹ, òun ni ti arífítò yẹ ń bẹ lórí àkéte àìsàn báyìí. Kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀. Ẹ dákun, ẹ bá wa foríjì, ẹ dáríjì bàbá wa.
Ta lè mí níwájú Ọlọ́run ọba? Ọlọ́run ọba lọ́ba aláforíjì. Iná láago fúru rahim. Ọlọ́run ọba lọ́ba tí ń foríjì ẹ̀dá, yóò ṣàforíjì fún. Kò ṣẹ̀mí rárá o.
Ṣé wá rí tẹni tẹ́ ẹ pé ń bẹ lórí àìsàn, ọba Ọlọ́run ọba náà lọ́ba tí ń mú yàn lára dá, ẹ yóò mọ̀ lára dá. Pẹ̀lúpẹ̀lú ẹ lọ bá ní sọ fún ọkùnrin ọ̀hún, ẹni kó jáwọ́ nínú ìwà ẹ̀ṣẹ̀, kó jáwọ́ nínú ká mọ́ robi sọ́mọ làkejì, kó sì jáwọ́ nínú pé à ń ṣe láburú sí ọmọ làkejì, ká jáwọ́ nínú pé ká mọ̀ rí pé ká fẹ́ gbẹ̀mí ẹ̀mí tá lè dá tó ṣe pé Ọlọ́run ọba nìkan ló lè dá ẹ̀mí sí wa lára, òun nìkan ló lè gbà á. Àwa ẹ̀dá àmọ́ wa ronú àti gbẹ̀mí ọmọ làkejì. Tó bá ti lè jáwọ́ nínú gbogbo àwọn iṣẹ́ burúkú yìí, Ọlọ́run ó darí ẹ̀ṣẹ̀ jì.
Ṣé pé ẹ̀ṣẹ̀ kankan sí?
Èmi kí mo fẹ́ fi ṣe, kí ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, kí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, kí náà ń fà lọ́wọ́ ara wa? Pínrín wọn ò sàsí, wọn ò ṣe o.
Àwa wá ń kọ́ ṣe foríjì wá.
Mo ti sọ fún yín pé Ọlọ́run balọ̀ba láforíjì.
Sódénú yín.
Wàláì tàláì súnmọ́ bí láì lọ sí.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ̀mí yóò gùn, ẹ pẹ́ fún wa, a máa rí yín bá.
Sálẹ̀ mọ́ lọ.
Bismillah.
Wọ́n ní ẹ jáde, wọ́n ní ẹ jáde.
Bismillah.
Ẹ ṣé o.
Ká máa lọ.
Ẹ wọ lọ.
Ẹ ṣé o. Ẹ má kọ lọ́ra yín o. Ẹ ṣé o.
Ẹ wọlé o.
Ẹ ṣé o.
La ilaha illallah, la ilaha illallah wa rasulullah. Olùkọ́ àgbà, bàbá. Kí Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o. Àwọn ọ̀tá wa wọ́n sì tún wọlé wa tọ́jà yìí pé tẹ́ ẹ bá rí èyí tó tiẹ̀ sórí pọ̀dẹ̀rọ̀ pọ̀dẹ̀rọ̀ òsì tẹ́ ẹ bá rí bó ṣe nà wá ẹ̀jẹ̀ tá a fẹ́ wọ mọ́sálásí tó lé wa tó mú àdàbà yìí tó fẹ́ gbé ó gbélé àfa àkàmọ́ lẹ́yìn báyìí háì tó yẹ kẹ́ ẹ di kẹ́ ẹ pàṣẹ fáwọn ọmọdé ké ká mú ọbọ̀ sẹ́kùlẹ̀ ká dúbù wọn bísímìlà ẹ wá ni wọ́n máa lọ ẹ wá forí dì wọn.
Subhanallah, kò rí bẹ́ẹ̀ àfáà mi, kò rí bẹ́ẹ̀. Nígbà tó ṣe pé nínú àwọn tí à ń ṣe wáàsí fún pé kí wọ́n gba Ìsìláàmù, tá a bá tún wá ní ká mú wọn ká ṣe wọ́n bákan, àwa náà tún ti dẹlẹ́ṣẹ̀. Èwo la mọ̀ tó tún lè gba Ìsìláàmù nínú wọn lọ́la? Ó ṣe ṣe kárí tí Ìsìláàmù ó tún wọ́ lọ́kàn tó jẹ́ pé látara tiẹ̀ ẹgbàágbèje èèyàn náà yóò tún darapọ̀ mọ́ Ìsìláàmù nínú wọn. Gbogbo pé wọ́n ń gbógun tìyàn, sàábé Ọlọ́run mélòó, èèyàn Ọlọ́run mélòó lórí tó gbéṣẹ́ Ọlọ́run dání tí wọn ò ní gbógun tì? Ṣé wọn ò gbógun tì Ànábì wa Muhammad?
Sallallahu alaihi wasallam.
Àwọn ọ̀tá pọ̀ lọ́bìbà, wọ́n pọ̀ lọ́jà ara tí wọ́n gbógun tì. Àmọ́ nígbà tó ṣe pé Ọlọ́run ọba ló rán Rasulullahi sallallahu alaihi wasallam ló rán níṣẹ́, ó ní kó mọ́ fòyà. Ṣe bí gbà ọ̀hún lọ́lọ́run fi sọ súrátù dùá tó fi sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó ní ìwọ, ó ní ìwọ ànábì ó náà wà láàrán níṣẹ́, ó ní kó mọ́ fòyà. Ànábì padà jẹ́rí àbí ó jẹ́rí? Ó jẹ́rí àwọn ọ̀tá. Òkú ànábì la tẹ̀lé. Ẹ̀sìn Ọlọ́run, ẹ̀sìn ọlà, òun la dúró tì. Àmọ́ jẹ́rí wọn ni, àmọ́ jẹ́rí wọn ni. Wọ́n gbógun tì látòrí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n gbógun tì síbẹ̀síbẹ̀ ó padà jẹ́rí wọn ni. Àtàwọn sàábé tó kù, àwọn tí nínú wọn náà ni wọ́n padà wá túbá. Wọ́n sọ ìtàn kékeré kan fún yín nípa ọ̀rọ̀ ìlú wa, ìlú Ìwó. Ṣe rí mọ́ṣáláṣí ńlá tó di mọ́ṣáláṣí Jímọ̀ tí gbogbo wa ń kírun bẹ̀? Òòṣà pópó ni wọ́n ń bọ níbẹ̀ nígbà ọ̀hún.
Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn ín, ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn ín, ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ìwọ olódò ọba tẹ́nigbọ́lá ọmọ tẹ́nigbọ́rẹ́, ìwọ tí ò ní lágùn ooo, ẹ̀rú wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ní bàbá wọn bí ń zọlé. Ẹ̀sìn lọ́hùn, ẹ̀sìn yìí lọ́nà tó tọ́. Èèyàn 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 tó bá ní kò sọ́lọ́hún, òòṣà tí ó tọ́lọ́hún ní ọmọ ẹ̀sìn, òòṣà tọ́lọ́hún dá ní ọmọ bọ̀. Aníkẹ́sìn lọ́hùn, ẹgbà fọlọ́hún, gbà fọlọ́hún jù ní ìsinmi. Ọlọ́hun kúkú lẹ́bi tó fi ní káàró ayé, Ọlọ́hun kúkú lẹ́bi tó fi déwé àti egbò, Ọlọ́hun kúkú lẹ́bi tó fi dá gbogbo ohun tẹ́ ń bọ̀.
Ọlọ́run ò lẹ́bi tó fi dá Ṣàngó.
Àṣé oore lóore wọlé, oore lóore wọ́tọ̀. Lémi tó jẹ́ pé odò lásán ni mí, mo wá di àkúnlẹ̀bọ. Látòní lọ, ní ìlú Ìwó yìí, aboyún á máa bí wẹ́rẹ́, àgàn á máa tọwọ́ àlàbòsùn. Ìlú Ìwó ò ní tú o, ìlú Ìwó ò ní dàrú, yóò tùbà, yóò tùṣẹ.
Ọlọ́run ọ̀jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn mú, ẹ̀bi wo lọ́lọ́run jẹ́?
Ẹ̀yin ẹ̀ṣọ́. Lóògùn ọ̀fẹ́.
Bàbá o. Lóògùn ọ̀fẹ́. Lóògùn ọ̀fẹ́. Ìjọ abádágbé ni gbé tó kó wálé. Abiyamọ ò ní bímọ tiẹ̀ kó mọ́kànjá sí ọ̀nà wa rèé. Ẹ̀yin ẹ̀ṣọ́.
Ó bàbá. Ẹ ṣe náà láàrin yìí. Ẹ dúró digbí. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá bá nǹkan jà lára ẹgbẹ̀mí ẹ̀dá lẹ̀. Ẹ̀yin kò sí kankan nu yín tí ó fara rí lọ o.
Ibo lọ́dà? Mo ní ibo lọ́dà?
Ẹ ti ṣe èwo ni wá.
Olódò ní ọ̀sáyè ọ̀yá padà kọ́ mọ́ lọlé.
Gbogbo èèyàn ní ọ̀sáàyè fún, kì í ṣerú èmi akọgun. Mo fẹ́ lọ ọba, odò ọba tí ni wọ́n gbà débẹ̀.
Olókun lọ́rán mi ń ṣẹ́, wọ́n sì ní wá kí ọ̀ ń lọ ni. Ọ ò sì gbọ́dọ̀ kọtí ọ̀gbìn, tó o bá kọtí ọ̀gbìn ọ kábùkù.
Sọ ọmọ arú àdéhùn tí ń bẹ láàrin èmi àtolómi ni. Kúrákútà rẹ tó lóun ọ̀fàlẹ̀ ilẹ̀ yóò sùn.
Èmi lúwẹ̀ẹ́ lókun, mo mọ̀ òkun lọ́sà. Mo ṣe lákàlàkà bí odò tí ń gbẹ̀yìn akọni pẹ́pẹ́pẹ́ ṣubú. Padà.
Ẹ ti ṣe ọkùnrin yìí.
Ó mà sírí olómi púpọ̀. Mo sì mójútó ẹ̀. Kì í ṣèwọ.
Mo délé olúgun mọmọ gún mọnú gún, mo pàǹtẹ̀tẹ̀ gún rèwerèwe, mo tún gbẹ̀yìn igun hánu. Àwọn onígun mọnú mọ̀ fún wọn pàǹtẹ̀tẹ̀ ẹrù ogun wọ́jẹ̀ jìgbó mẹ́kùn. Àwọn ọ̀jẹ̀ nǹkan wọlọwọlọ mọ́bí. Wọ́n ti ní kí n máa lọ ìdágìrì kan ìdámọ́lẹ́yìn ẹkùn. Mo dọ̀gbàrá òjò, ó kẹni tí ó gbà yẹn nì lọ́wọ́ mi. Kọ́dọ̀ mú ọ lẹ́sẹ̀ dálẹ̀.
Omi o.
Ìwọ afapẹ̀lá kúkú ẹ. Ìfọwọ́ ojú ta odò. Olómi. Mo bá ọ lọ. Ẹ ti ṣe Ọ̀ṣun. Ṣé torí àṣírí tí ń bẹ láàrin ìwọ àtọ́jú ọba? Ọjà ń fogun kọ́ wò ó. Ó tó pa àwọn ọmọ ẹ̀ṣọ́ mi dàálẹ̀. Bí ẹ bá ṣe ń ṣe ń sàlẹ̀ odò látòní lọmọ fẹ́ mọ̀. Ọ̀tàpẹ́tẹ́ ní sáwọ́ inú omi. Ìràwé dúdú ní sáwé odò. Ewé ní sọmọbìnrin òwu. Omi o, látòní mo bá ọ dọ́gba.
Ibẹ̀ lọ látànà tẹ́ ẹ lọ fẹ́. Tẹ́ ẹ kọ́kọ́ gbogbo wa òkè láàfin. Ọkàn kábíyèsí ò balẹ̀, wọn ò jẹ́ wọn ò mú èmi kò fojú lóorun. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Abolúsọdún.
Ọ bàbá mi.
Má kó bá mi, má pa mí.
N kó bá yín.
Ọ̀kan lẹ́yìn ọ̀kan ni.
N tó bẹ́ẹ̀.
Ọ̀fẹ́ kan lẹ́yìn ọ̀kan ni. Bí ẹ bá ṣe pọ̀ fẹ́ kó bá mi, èé ṣe tó o fi lọ orí adé ìsùn ta la gbọ́, ọwọ́ á lọ fẹ́ látàná àárẹ̀ ọ. Èé ṣe.
Ẹ má bínú. Ẹ má bínú. Ṣé ẹ rí, mo wò pé bí mo ṣe ń wà ní ìlú yìí, nílùú wa yìí tí mò ń ṣe, táwọn èèyàn nífẹ̀ẹ́ mi, tí wọ́n fẹ́ràn mi látara bàbá mi, mo wá kọjá bọ́ sí ìlú òdì kejì wa lọ́hùn lọ́dọ̀ nílùú ọ̀rẹ́ mi ọ̀gbá àgbà. Nígbà mo wá dénú ìlú, mo wá rí àwọn ẹlẹ́sìn kan, èdè tí wọ́n ń fọ̀ lẹ́nu ń bẹ̀, bàbá mi, bí àgbá yunyun ṣe máa ń dùn lẹ́nu, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èdè ń dùn létí, kódà bí wọ́n bá fi ìlú sí ìlé sọ pé ń tọ́jọ́ nìyí. Wọ́n ń wí, inú mi sì ń dùn, inú mi sì ń dùn, bẹ́ẹ̀ lára mi gbé fúkẹ́fúkẹ́ máa ń wẹ̀ ah.
Bírú àwọn eléyìí bí wọ́n bá lè wà níbi tí àwa náà wà lù wá yìí tí wọ́n bá lè mọ wúrú èdè inú kábíyèsí bá ká olórí ní tí mo rí lánàá bẹ́ẹ̀ náà bá wà ń bẹ̀ ẹ̀ ní ayọ̀ ọkàn.
Wá dúró, ìjálá la mọ̀ ọ́ mọ̀ pọ̀ fẹ́ràn. Èwo tún ní nǹkan míì tó sọ pé wọ́n tún ń wí tó dùn, ó dùn jùjà látọ̀ ọmọ gbọ́ lọ ni.
Bàbá mi, ìjàlá kéré inú tí ń bẹ́lẹ̀ yìí, èdè tí wọ́n ń wù yìí, bàbá mi ṣe bá ń gbọ́ létí, ẹ wo inú yóò máa dùn ní ó dàbí kẹ́nìkan ti wà wájú lọ́nlọ́nlọ́n ìlèdè wọn o nìjàlá rí bẹ́ẹ̀ sí ìjàlá wà wà lẹ́yìn pátápátá ìjàlá bò ìjàlá bò ọ̀.
Kí ló fẹ́ àṣe? Kí ló fẹ́ gan-an ni ọ̀sán mi? Ó lè máa kàn máa kó lọ́kàn ògè gbogbo gbà má pa mí.
Ọ wà pẹ́ fún wa. Ní tí mo fẹ́ ni pé àwọn géńdé tí wọ́n bá kálùfì dáadáa tó ṣe wípé àtìgbà wọn rán wọn sí àtìgbà wọn rán wọn sẹ wọn sàṣẹ pẹpẹ fúrukú wọn fi mọ̀ pé wọn wà mí kan ẹ wà bá wá wọn. Kí wọ́n lọ kó àwọn ẹlẹ́sìn wa kí wọ́n mọ bọ̀ nù lù wa báyìí kí n sì mọ rí ẹ lójú kojú báyìí pé mo ń jí làárọ̀ báyìí mo wúkọ́ ìwúkọ́ mo mi ni mo fomi yọrù sùkùsùkùsùkù mo rẹ́rìn rẹ́rìn o kí wọ́n sábà pé iwájú mi ni wọ́n jí sí.
Ẹ kò sí wàhálà ń bi eléyìí o. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí ò tó wọn á lọ̀ dá sí. Kò sí nǹkan kan tí ń bẹ ń bẹ ju pé wọn ò ní wọn lọ fún wa bí èèyàn ṣe jẹ́ nù.
Bàbá Ẹ ní wọ́n bá kọ́ wa.
kọ́ ọmọ dàn láàmú mọ́. Wọn ò ṣe ní fún wa.
Bàbá mi.
Wọ́n jẹ́ òkú bá mi.
Olórí ẹ bá dúpẹ́ lọ kábíyèsí. Wọ́n lọ ní wọ́n bá kẹ́ ẹlẹ́sìn wa.
Wọn ò kó àwa ni. Wọn lè kún àwa ni.
Bẹ́ẹ̀ bá wá dé bàbá mi, ẹ̀yin náà ó tó gbádùn wọn. Èèyàn ni wọ́n.
Ọ̀dà.
أعوذ بالله
أعوذ بالله
من الشيطان الرجيم.
من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله
الحمد لله
رب العالمين.
رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين
صراط الذين أنعمت عليهم
أنعمت عليهم غير المغضوب
غير المغضوب عليهم
عليهم ولا الضالين.
ولا الضالين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب.
Ẹ ǹlẹ́ o.
Ta ni ìwọ?
Ọba ni bàbá mi. Mo wá ń wò wípé èdè tí mò ń gbọ́ yìí ó yàtọ̀ sí gbogbo tí mò ń gbọ́. Ǹjẹ́ mo bí mo ṣe wá lè ṣe sàmárà mi ṣúgà ìgẹ̀ ni mo fi wá ní kí n jókòó tì yín.
Alukurani ọ̀rọ̀ Ọlọ́run ni àwa ń kà ní àárín wa. Alukurani làwa ń kà. Ọba tó dá sánmà, tó dá ilẹ̀, tó dá gbogbo nǹkan pátápátá, ó ní àwa ń ka ọ̀rọ̀ rẹ̀.
Ọlọ́run náà ló dá igi àti omi àti ilẹ̀ ilẹ̀ àti gbogbo afẹ́fẹ́.
Bàbá tiẹ̀, Ọlọ́run ló ṣẹ̀dá bàbá tiẹ̀.
Ta ló dá ìwọ?
Ọlọ́run ló dá èmi, ló dá ìwọ, ló dá gbogbo wa pátá.
Tá a jọ wà pátápátá yìí.
Lápapọ̀ gbogbo Ọlọ́run ló dá gbogbo wa. Ó ló dá gbogbo sánmà, n tó wà ní sánmà Ọlọ́run ló ṣẹ̀dá ẹ̀, n tó wà ní gbogbo ilẹ̀ pátá Ọlọ́run ló ṣẹ̀dá ẹ̀.
Àtafẹ́fẹ́.
Àti gbogbo nǹkan, gbogbo nǹkan, gbogbo nǹkan.
Ẹ̀dá n tí mo wá ń gbọ́ tó dùn mọ́ mi bí mo bá fẹ́ darapọ̀ mọ́ yín, bó mo ṣe fẹ́ dara yín, n tẹ́ ń wí dùn mọ́ mi, bó mo ṣe lè dara yín.
Ìwọ ó wí tí èmi fẹ́ wí yìí tẹ̀lé mi.
Wí kí n wí.
Bá ti wí, ìwọ ti di ara wa. Ìwọ wí la ilaha illallah Muhammadun Rasulullah sallallahu alayhi wa sallam.
Ẹ tún wí, ẹ tún wí.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadun.
Muhammadun.
Rasulullahi.
Muhammadin.
Muhammadun.
Muhammadun.
Rasulullah.
Sa ma rasul sa.
Rasulullah.
Rasulufa.
Rasulullah.
Rasulullah.
Ìwọ ti di ara wa.
Mo ti dara yín bá.
Ìwọ ti di ara wa.
Ìdá ìtẹ́ wa wí ẹ má jẹ lọ mọ́. Ah, ọjọ́ ọjọ́ ẹ máa wúlọ, ẹ máa wúlọ. Sọ gbọ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Lillahi ma fi samawati wa ma fil ardi.
Ọ̀gbàgbà tó lòun lọ, n tó lòun rí ń bẹ̀, ọmọ lágbára.
Kábíyèsí.
Ẹ̀mí yín gùn fún wa. Ṣe rí àwọn bàbá wa bọ̀, wọ́n ní ọgbọ́n la fi ṣayétáyé fi gún, wọ́n ní ọgbọ́n la fi tòlú tòlú fi tùbà tí tùṣẹ. Ìlú náà ò ní túmọ̀ yín lórí. Ìlú ò ní torí yín bàjẹ́. Kábíyèsí. Ṣe rí ọ̀gbá àgbà tó máa ń lọ, Elédùmarè fẹ́ fa nǹkan kan jáde ńbẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá o, ń lọ tó máa ń lọ tẹ́ ẹ wá bí léèrè ọ̀rọ̀ pé kí lọ fẹ́ tí òfin ní máa jìnnà sí yín mọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ tó náà wá ní kí wọ́n ó rè kó ọ wá. Kábíyèsí, mo fara mọ́, ẹ jẹ́ wọn ó rè kó ọ wá níbi náà fẹ́.
Kí wọ́n lọ kún ọ.
Bàbá, tí wọ́n bá kó wọn dé àhín. À ń pọ̀ sínú àwọn èèyàn náà mọ̀ bí sí wọ́n mọ̀ rẹ̀ sí, ìlú wọn mọ̀ tóbi sí, àwọn ẹ̀yà tí wọ́n èdè tí wọ́n bá tún ń sọ, tí wọ́n bá tún ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ rí i pé ìlú ọmọ tóbi sí ni. Ọmọ náà ṣètò ara rẹ̀ lẹ́nu, ẹ̀mí yín ogun ẹ pẹ̀ fún wa.
Ọlọ́run ṣe Ọlọ́run, èdè òní gbà wá lọ́wọ́ ara wa. Inú mi sì dùn, ara mi túká.
Ó ti dànù.
Elédùn òní tí gbà wá lọ́wọ́ ara wa Báyìí bá sì ṣiṣẹ́ náà ni wọ́n pàṣẹ.
Àṣẹ o. Ní ìsìn ní pápá.
Àwọn pàṣẹ ní ìsìn.
Sẹ́yìn ò mọ̀ pé bọ́ bá wàjà wọ́n máa ń lùlù sẹ̀ǹbáyé tẹ̀ ń gbọ́.
Ọba ti wàjà, ọba Láwùsá, ó mà ṣe o.
Ẹ wò ó, kálukú ní àgbáyé rẹ̀ lọ bí bẹ́ẹ̀ kọ́.
Ọ̀kàrẹ̀ ọmọ ọlá yóò dáa fún ọ. Ojú òní ọtí òní tẹ́ àwọn tó láyé ò ní padà lẹ́yìn. Ọ̀kẹ́yìn bàbá ọmọ òṣèlú ẹ̀ fún wọn náà. Ọ̀kàrẹ̀ lórí tí mo pè ọ́ sí, àsìkò tó, nítorí pé wọ́n ní bọ́mọdé bá tó lọ́kọ àlọ́kọ, bọ́mọdé bá tó ládàá ládàá, básìkò bá tó tọ́mọ gorípo bàbá rẹ̀ á pè é kalẹ̀ àwí fún ni. Àsìkò náà ti wá tó báyìí ló jẹ́ ìpè ọ́ lónìí. Ìlú ti ṣèpàdé àti ṣètò àwọn ètò tó yẹ ká ṣe gbogbo tí a ṣe. Mọ̀kàn ní kọ́ kí n ra já ọ lẹ́ẹ̀kan náà kí n ṣàlàyé fún ọ kó o ṣe múra lẹ̀, torí láìpẹ́ nísìn ó lè jóni, ó lè jọ́la, ó lè jọ́túnla ni wọ́n ó pè ọ́ pé kọ́ ọ bẹ̀rẹ̀ orò tó fẹ́ ṣe. Ó sì parí orò ń bá ọ bọ́ pè bí ni sọ̀rọ̀ mi yọ bọ́ ọ bá ti ń jáde pè bí báyìí kọ́ ọ dádé ni.
Ẹ bàbá, wípé n tẹ́ ń wí tí mo bá gbọ́ yín yé, n tẹ́ ń sọ ni wípé kí wọ́n á bọ́ sí orí ìtẹ́ bàbá mi.
Ta ló tó kàn? Mọ̀dé ìyàwó ọmọ èké ń ṣe ọ, ọmọ pé wọ́n lọ bá kàn. Ìwọ lọ bá kàn. Gbogbo bí bàbá ṣe ń ṣe ń gbà tí wọ́n ń bẹ láyé.
Bàbá, ẹ̀rí tí mo rẹ́rìí tí mo kọ́. Àlá tí ò lè ṣẹlẹ̀. Ẹ àwa méjìlá tó ọmọ ọkùnrin nínú ọmọ tí bàbá fi lẹ̀, tí kábíyèsí wa tí wọ́n wàjà tí wọ́n fi lẹ̀, kọ́lọ̀ ń bá ní fọ̀rọ̀ kẹ́ wọn. Àbúrò mi Ògúnmákin anídẹ̀nídìí ìbọn, ẹ pé bàbá kọ́ bórí ìtẹ́ bàbá wa kápẹ́ wọn máa jọba lọ́dọ̀ yín ni nbàlẹ́yìn náà bọ́ bẹ́ẹ̀, àmọ́ mo rí pé wọ́n jọba lọ́dọ̀ yín ní tí yóò sì kàn yín kò lè kan àwọn ọmọ yín, kò tí ẹ̀ nílé jẹ́ ráàyè sí ẹ̀sìn Ọlọ́run bá mi tí mo gbé dání, kò jẹ́ bó ti jẹ́ o.
Àrẹ̀mọ, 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 ẹ̀mí ló mọ̀ pé.
Nígbà sí yín gbọ́ bẹ́ẹ̀ bá pè mí dáadáa tí mo gbọ́ yín tẹ́yìn náà sẹ́mi gbà tẹ́ ń pè mí gbọ́dọ̀ kọjá ẹ̀mẹ́ta.
Sọ̀rọ̀ ẹnu wẹ́rẹ́wẹ́rẹ́ ní báyìí kébì fún ọmọ yìí, àmọ́ tí báyìí sọ̀rọ̀ fún ọkọ mi ọgbọ́n mi.
Mo ń gbọ́ yín.
Má yí mi lóhùn padà ní tí lòún fẹ́ nù. Bọ́ ọ bá ti wọ̀ pèbí tán nìsín, kó o gorí pọ̀ bàbá rẹ̀ kó o máa ṣèlú lọ. Kò sí tó gbọ́dọ̀ ju tó sọ. Orí ò ní ẹbẹ kẹ́ mú òwú.
Bàbá, àlá tí ò lè ṣẹlẹ̀ tẹ̀ ń wí o. Tẹ́ gbọ́, ṣẹ́ ń gbọ́, ìrun ni wọ́n ń pè ó. Kò sí nǹkan kan téèyàn rí kéèyàn máa ṣe nínú ayé tí wọ́n bá ti ń pè ó, téèyàn bá ti jọwọ́ nínú kíní gbogbo téèyàn ṣe àlùbáríkà okùn mẹ́ ìwà afẹ́ kálùbáríkà wọn sì ní ọṣẹ́ ìwọ́n ni wọ́n ń pè ó.
Tí èmi ń bọ̀ ọ̀tọ̀ yìí ọ̀tọ̀rọ̀ mẹ́.
Ọlọ́run jù yín lọ. Èèyàn lásán là wà. Irun ni wọ́n pè Ṣe téèyàn ọba ti lọ kírun.
Kò sọ̀rọ̀ ọdún tẹ́mi ń bọ̀ ọ̀tọ̀ yìí.
Àlùbáríkà kúrò nù ẹ̀. Ẹ pẹ́ àbúrò mi.
Ashhadu anna Muhammadan Rasulullah.
Àkùn lọmọ yìí o, àkùnbíṣẹ́ ràdà ìṣẹ́ pàlà bí ajá lámì òṣìṣẹ́ àtàmọ́ra yọ sọ́mọ àníwọ̀ yìí ọmọ rèé ọ̀dà ọ̀gbọ́n wọn ní ọwọ́ àjọba.
Ìkàyà lọ̀rọ̀ tẹ́ ẹ mú wá yìí o. Ṣé ẹ mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ní orí kì í bẹ kẹ́mù òhù.
Ìyá wa, ṣe rọ̀rọ̀ tá a wá mú wá bá yín kìí ṣe àdájẹ́ sí àwa nìkan o. Àrẹ̀mọyè ìlú ní òní ká fi jọba.
Ẹ àti ń pe ní ńgbà tí àrẹ̀mọ yìí ní ọmọ táwọn fẹ́ kó jẹ kó bọ́ sórí ipò bàbá rẹ̀, àwa náà wàá fi mọ léyìn nìkan, àwa náà bá gbé fàjẹlẹ̀. Ntí fáwí fún wa náà ní ń pe ní ọmọ yìí náà ní ká fi lédu oyè. Àwa gbọ́dọ̀ wá sòsà lódò kí làbẹ́làbẹ́ ọmọ mọ̀ ìdínú tá a fi ní ká fi tó yín létí ká tó gbé sí orí ipò bàbá rẹ̀.
Ó dáa, ẹ ṣeun, ẹ ti fọ̀rọ̀ hàn mí nìyí. Ẹ jẹ́ kí èmi àtọlọ́rọ̀ náà kájọ ríra kájọ sọ.
Ẹ má wàá di ọpẹ́.
Ẹ kì í ṣe tí pẹ́ o, ẹ gbọ́dọ̀ gbọ́ pápápá ni o.
Pápápá ni o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀, ẹ ṣeun. Máa bọ̀, máa bọ̀. Lónìí lónìí gbogbo ẹrù àti tó fúyẹ́ àti tó wúwo inú ẹrù rẹ̀ lọ́kọ̀ báyìí ó lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi lónìí.
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n yín bíbó ìyá mi, èmi yóò jọ sọ̀rọ̀ ẹ̀gbọ́n ọ̀dọ̀ ẹ̀gbọ́n yín lọ, èmi ò lọ́bi kọ́kọ́.
O ṣeun. N tó ṣẹlẹ̀ ni pé àwọn olúmọye wọ́n wá síbí, wọ́n ní ìwọ làwọn ò fi jọba.
Èmi.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé wọ́n fẹ́ fi rúgbó ọ̀rọ̀ oyè yìí ni. Ẹni wọ́n bá sì fi rúgbó ọ̀rọ̀ oyè, Elédùà ní yọrù wọn, èmi ò sì lè jẹ́ wọn wá kọ́ mi lẹ́yìn ọ̀kan.
Ẹ wo ọ̀gbọ́n ọ̀gbọ́n, kò sí ẹni tí ọkàn yọ̀dà fún ọ, kò sí ẹni tí ọkàn lẹ́yìn ọ̀kan. Wo kì í ṣàdásí ẹnìkan, gbogbo òlú pátápátá ló fọwọ́ sí tẹ́ ẹ dórí àrẹ̀mọ ni.
Bàbá ọkọ mi, ẹ̀yin náà tún pẹ̀lú wọn, ẹ dákun ẹ má tọ̀ ń pa, ẹ ṣàánú mi, ẹ má kàn lẹ́yìn ọ̀kan.
Bí wọ́n á ń tọ̀ wọ́n tàn ra mi ni. Wo jẹ́ ń sọ fún kinní kan fún ọ o, ọmọ oyè tí bá ń bẹ̀rù jẹ̀ tí ń sọ pé òun ọ̀fẹ́ kú, irú wọn ni èrò yẹlé bàbá wọn jẹ́ o.
Bá mi àmúbẹ̀yà, àrẹ̀mọ ńkọ́?
Àlàáfíà làrẹ̀mọ wà. Àrẹ̀mọ náà ló mú ọ̀kan kéèjì tọgbàlẹ̀ aláwo lọ, ńgbọ́n sì yẹ ń fáwò ifọ̀ ọ̀mà àrẹ̀mọ. Àrẹ̀mọ sì dé gbogbo náà la mọ̀ pé kèé jẹun tó bá lè jọ gẹ̀dẹ̀ lọ. Ńgbọ̀ wálé tó sì jíṣẹ́ bí wọ́n ti lé ọkọ̀ gbọ́ àwọn ọmọ òye nu. Ìwọ ni fámú o.
Èmi bò. Èmi bò.
Ẹ wo ẹ ìyá wa, ìwọ mo rí bá sọ̀rọ̀ o. Táwọn àgbààgbà bá ti wà lẹ́yìn ọmọ kékeré tẹ́ fẹ́ fi jọba, ìbẹ̀rù kankan ò sí mọ́ o. Ìwọ ni kò wá fún ìyá rẹ gírígírí, kò ṣe bí ìyá ṣe ṣe fọmọ. Ọ̀dàgbà náà nu àgbà kan nù o. Tó o ti gbọ́. Ọ̀pọ̀n rí o, ọ̀pọ̀n rí o.
Àbí ẹ ti ní mo wí?
Ẹ nà ń bẹ̀rẹ̀.
Bàbá ti débi iṣẹ́ wọn ní ṣiṣẹ́ là á ṣe.
Lámú.
Bàbá.
Yóò dáa fún ọ.
Àmín.
Yóò dáa fún ọ.
Allahumma àmín.
Orí ntọ́ fẹ́ jẹ yìí kò ní í hun ọ́.
Àmín.
Awù, ibi wọ́n lọ sọ fún wa wípé bí ọba ti rí olóò ti gbà ọlọ́jẹ́ ọba náà lọ́ọ́ adélẹ̀ yìí yóò tiẹ̀ yọjú sí à ìjọ ò lọ́ wọ̀ pé bí ọlọ́dàjọ́ ọ̀dàjọ́ péjọ wo lọ́jọba kọ́ wá dádé àbí.
Lámú mú jọ tó wọ̀ pèbí tó sì jọba bílù wa ṣe wà láìlò lórí kò dáa o.
Abẹ́ gbọ́, wọ́n níbi tí ọba ti sílẹ̀ láti jiyàn ìjàkadì, òun ló dé yìí. Bójú bá sì kojú kí wọ́n mú ẹ ṣe àlámọ́ tọ́ ni. Ọjọ́ tọ́wọ́ pèbí ni fún wa lónìí.
Ẹ ṣeun ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbà ó jẹ́ yín dà o. Olódùmarè ò ní bàgbà yín jẹ́ o. Ẹ̀yin bá mi. Ṣé rí tó bá ti ya eégún náà ní yọ rẹ̀.
Èèyàn ní pé tó bá ti yá tọkùn ó ti yé eégún nù.
Ìwọ ni o fún wa lọ́jọ́.
Ọjọ́ bí o tún nù.
Ọwọ́ pèbí ni, ọwọ́ pèbí. Ó ní iye ọjọ́ tó ń lò nù pèbí.
Ẹ bá mi. Ṣé rí tẹ́ bá pé kí n wá jọba, kódà bẹ́ẹ̀ pé ó yá báyìí báyìí kí n jókòó lórí àpèrè àwọn bàbá wa yìí, èmi ò ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n pé à ń wọ̀ pèbí kan, a wá lọ rèé jọba ní jíjẹ tẹ́yìn náà mọ̀ ẹ̀yin àgbààgbà, àbí pé mo wá jókòó lórí àpèrè yìí, ẹ wá pé kí n dádé sórí mi, èyí ò ní ẹ bá mi yọ kó mi ẹ̀dá kò ṣe gbọ́. Tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe olórí ní báyìí, ẹ bá ń wá ọ̀pá aṣọ tó gùn tẹ́ fi gbé láwàní fún mi, ṣe gbọ́, ẹ ṣeun.
Lámú, ọ̀rọ̀ orí báwọn o, ọmọ pé ilẹ̀kẹ̀ ọrùn báyìí ni wọ́n fi mọ àwọn àgbà. Adé orí àti ìrùkẹ̀rẹ̀ ọwọ́ ńlá fi mọba. Ọmọ pé ìlú tí ò bá lọ́ba ìlú yẹpẹrẹ nì látijọ́ àyè ti tẹ̀lú wa yìí ló lọ́ba wa ti ń dádé.
Yóò sì wá dórí tiẹ̀ tó lò ó dàdé.
Ẹ dákun, ẹ jẹ́ n fi kékeré kan kún fún un. Òrè lámú yẹn. Sórí ìpèbí tó kò ní wọ̀ ọ́n. Ẹ̀yìn ìpèbí òun làkọ́kọ́ orò tá a kọ́kọ́ ṣe tá a fi dà lé bá. Ọ̀gbọ́n ń bọ̀ bá wọ ìpèbí òun, ọjọ́ 7 ló lò ń bẹ̀ ni o, ọjọ́ 9 ló lò ní o, iye ọjọ́ yòówù táwọn alálẹ̀ bá ti ń sọ ń pè ní òun kò lò. Ń bọ̀ bá tó wọ ọbẹ̀ tó jáde láyọ̀ yìí láwa sọ̀rọ̀ aládédé.
Kò tiẹ̀ yé ni mo mọ̀ pé pèbí láti ṣe gbogbo ọ̀rọ̀ wa.
Gbogbo ètùtù.
Ibẹ̀ láti ṣe gbogbo ètùtù. Wò ó sórí tí n tó ń gbé tó ń ṣe ṣubú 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 àbí kí ló ń wí? Mú yín òkú ń bẹ́ẹ̀. Bí èèyàn bá ti fẹ́ mọ́ ọlọ́mọ báyìí yóò sọ̀rọ̀ lóru.
Yóò di túláàsì kò sọ̀rọ̀ lóru.
Ọgbọ́ ẹ ọjọba ọ̀dàdé.
Alhamdulillah. Ẹ dákun, ẹ mọ̀ pé mo pa òwe níwájú yín o.
Ó rí mi pa.
Ẹ ṣe rí bí gbogbo nǹkan bá mọ̀ padà láyé báyìí mọ̀ lèmi ó ṣe nǹkan mi mọ̀ padà. Àforíjì mi, ṣe gbọ́, ṣe gbọ́.
Tọ́ ẹ mo wí o, mo wí ẹni bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àbí ṣé wọ́n kọ́?
Sáwàlà wí bẹ́ẹ̀ ni ẹgbẹ́ rẹ̀ ló ní túláàsì ẹni tó ń fẹ́ kó débẹ̀ rí.
Ẹ ìwò lámú ọ̀kan rẹ̀.
Ẹ wá gbà mí.
Ẹ wọ́n ní tó bá kọjú sí ọkọ tá bọ́kọ yìí sí ọkọ tá tó bá wù wọ́n ní ìwọ nìkan tó kù wọ́n nìkan ṣoṣoṣo. Nírò ara rẹ̀ pa ẹ̀yin náà jẹ́ àríra ẹ̀ pípé kó tó.
Láàmú ọjọba ó sì dàdé.
Èmi náà ṣe aláṣẹ ìkejì òòṣà. Tẹ́ ẹ bá fẹ́ pè mí, inú mi ó dùn tẹ́ ẹ bá lè máa pè mí bíi Abdullahi ẹrúsìn Ọlọ́run.
Èyí ò náà dà, èyí ò náà dà, èyí ò náà dà.
Ẹ̀yìn ńgbà tí wọ́n wá jíṣẹ́ fún mi nínú ààfin pé àwọn ọ̀dọ́ fẹ́ rí mi, mo wòye pé n tẹ́ fẹ́ bá mi sọ ṣe pàtàkì. Àwọn àgbààgbà ló sì wà lọ́dọ̀ mi.
Kọ́mọ́ bá a sí náà irú eléyìí ẹ̀rọ ń dá ọ̀dọ́ bá nílùú kò tí ì láti wí pé àǹfààní olóyè kó má bàa bọ́ lọ́wọ́ lọ́wọ́ wa pé òyà wa bọ́.
Ni wípé ṣé wọ́n gbàgbé ni gbogbo ìgbà tó fi lọ, àwa yìí náà la délé fún ọ, àwa la dúró lé. Ṣùgbọ́n mọ̀ràn kan tèmi mọ̀ tí mo fẹ́ fún ọ ju wípé ṣọ́ra fáwọn olóyè tẹ́sán ṣèjọba.
Ọ̀rọ̀ lẹ́rẹ́ wá sọ fún ọ torí àwọn olóyè ìlú wa ìbò ṣe ń wò wọ́n, àpò ara wọn máa dùn, wọ́n á sì máa fi ya jẹ mẹ̀kúnnù. Bákan náà, kò sí ọba tí ò dá o, àwọn ìjòyè ibẹ̀ ni ò wúlò.
Òótọ́ ni, tán bá ti gbà ọ́ nímọ̀ràn mẹ́ta, gbogbo ẹ̀ náà kọ́ ló ṣe múlò. Èyí tó bá mọ̀ pé yóò ṣèlú láǹfààní ni ó múlò. Tó bá sì rú ọ lójú, o lè fi táwa àti ẹ létí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Alhamdulillahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ẹ̀yin, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá ti fi ní mọ̀nà, torí ẹnìkan kan ò lè dọ́nà mọ̀ àfẹnutọ́lọ́run bá fi mọ̀nà. Mo gbọ́ gbogbo àlàyé yín pátá, àmọ́ ẹ̀yin lẹ ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe. Ẹ̀yin súnmọ́lù dáadáa. Ẹ lóòótọ́ lásìkò yìí èmi lọ́lọ́run fi ṣe ẹ̀yin alákòóso ìyá ọ̀dọ́ wa ní lásìkò yìí. Ẹ̀yin Ọlọ́run yá mi nípò ìlò. Ẹ̀yin súnmọ́ àwọn aráàlú, inú ààfin ní lèmi ọmọ wà. Ẹ̀yin lẹ́yìn ní jẹ́ kétí tèmi ó di. Tó fi ń já sí pé gbogbo ohun tẹ́ ẹ bá ti ń gbọ́, àwọn àtúnṣe tó yẹ kémi ó ṣe, ẹ tètè mọ sí mi ní gbẹ́rẹ́ ìpàkọ́. Ṣe gbọ́? Ẹ mọ ẹ ní jẹ́ tí èmi ó di sí gbogbo àwọn ọ̀rọ̀.
Kí là ń ṣe?
Ẹ rọra nípa ìmọ̀ fẹ̀sùn kan àwọn olóyè mi. Ẹ̀yin kálàfíà ò lè jọba láàárín gbogbo wa ni. Ẹ wọlé ṣe lálejò kẹtọ.
Àìsàlejò.
Àìsàlejò rẹ.
Ìjọba ti bẹ̀rù.
Ọ̀dà o. Àrí ọ̀nà o. Ọba jẹ́ bí nǹkan.
Wò ó, ṣó ń gbọ́ mi? Ó gbéra báyìí. Ó lọ sọ́dọ̀ ọ̀tún àti balógun wípé kí wọ́n ké sí àwọn olóyè yòókù dání pẹ̀lú sẹ́ríkì, kí wọ́n wá gbéra lọ sídìí òòṣà pópó. Tí wọ́n bá débẹ̀, ní tí wọ́n bá rí ńbẹ̀ kí wọ́n ṣàtúnṣe ẹ̀. Tí.
Tí wọ́n bá sì ti ń ṣàtúnṣe tán, kọ́ wọn bọ̀ láàfin mi ní ìbáyìí kí wọ́n wá rí mi. Ṣùgbọ́n sí àlọ́.
Kábíyèsí tó ẹ̀yin ẹ kú àjẹpẹ́ gbogbo iṣẹ́ tí ẹni á ṣe àti yanjú gbogbo ẹ̀. Àmọ́ àwọn ìgbésẹ̀ kan tó ń bẹ tó ṣe ń pè ní ó yẹ ká tètè gbé ní báyìí báyìí báyìí. Kí n wá tó gbàbẹ̀ lọ lónìí ẹ ní mo wúlò ń sẹ́yìn pé ẹni kí n yọjú sí yín. Mo tiẹ̀ ní ó yá ẹni kankan tẹ́ ẹ fẹ́ fún mi àbí.
Ẹ àìrọ̀, mo ní ń béèrè pé bó lẹ ti ṣe o, ṣé wọn ò ṣe ọ̀rọ̀ ńlá bàdí. Kí wàá lè sì tí wọ́n fọ̀ mọ́.
Ẹ gbéra sọ, ọba ń kí. Ẹ gbéra sọ, gbéra sọ, ọba ń kí. Ọba ń kí, ẹ gbéra sọ, gbéra sọ.
Ah, èyí ṣe tọkọ tìyàwó. Bàbá, ẹ ṣé wọ́n pè yín ni àbí èwo lẹ wá sí ní àyè?
Ọ̀tún.
Ẹ bá dé bóde ìjà ní kábíyèsí.
Èmi mo ránṣẹ́ sí wọn.
Ẹ̀yin lẹ pè wọ́n. Ẹni iṣẹ́ tí ẹ fẹ́ rán wọn.
Tí ẹ wà níṣẹ́. Ẹ̀yin ọ̀tún ṣẹ̀sìn mọ̀ pé gbogbo alájìyìn fún ọba tó ṣẹ̀dá wa náà rí.
Ẹ mọ wí bẹ́ẹ̀.
Ẹ̀yin àwọn ọmọ ènìyàn sọ fún mọ́gàjí wọn pé nǹkan kan ń bẹ láàrin ẹ̀yin àti àwọn méjèèjì. Èmi wá rò pé ẹ̀yin àìfáàrí lẹ́yìn ẹni tí ò sí nílé, orí ẹni èsì ìjalè lẹ́ẹ̀dẹ́ ni kàn náà kúkú wà ń tẹ́ ẹ sọ fún mi, ẹ yóò wá sọ lójú olóyè nígbà náà wà lórí ìjókòó báyìí.
Kábíyèsí o, káde pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Olóyè òsì ní ń fi ọwọ́ lágbá wa lójú o. Lóòótọ́ àwọn náà máa bẹ̀mí àtìyàwó mi parí ìjà. Ó ti wá di àlàmísì àlàmísì tí wọ́n ní máa mú ìyàwó mi wá sí ilé àwọn. Ṣe ni wọ́n máa dì mí ìyàwó. Ìyàwó mi náà máa ṣàkẹ́kẹ́ bí ṣe ṣe tẹ̀mí àti ẹ̀ bá ń ṣe lọ́kọláya.
Olóyè òsì náà.
Kò jù bẹ́ẹ̀ lọ bàbá.
Kábíyèsí. Àbí wa bí wọn bá lò ní rẹ́rìn ìta ló bẹ̀ yín. Bàbá sẹ́ni ṣe ń sọ̀rọ̀.
Àyè gbà.
Ẹ fẹ́ kí n sọ̀rọ̀.
Àyè gbà yín.
Ẹ pẹ̀ lórí pò.
Àṣẹ.
Ṣé ẹ rí i pé àkún ọmọ ni ìwọ ọmọ ìfẹ́ yà, ìwọ ọmọkùnrin sọ̀rọ̀ bá kún ọmọ ni ọ́. Ọmọ ṣe mo sì mọ̀ pé n tó dánwò yìí ìwọ kò ṣe. Kábíyèsí mọ́ ọmọ bíi tí náà ti jó wá, mọ́ ọmọ ẹni ọ̀ràn wọn pé wọ́n wá ṣerú èyí fún mi. Àmọ́ wà tó ń tọ̀hún ntí ojú yóò jọ rí ńlẹ̀ yìí yóò gbà tó mu ẹlẹ́dẹ̀. Kábíyèsí kẹ́ ẹ máa wo kíní amúnibínú yìí o. Kò síjọ́ kan pé ilẹ̀ ọjọ́ kan mọ̀ báyìí tí ò ní ní tí wọ́n ṣe fún wa tóbi rẹ̀, tí wọ́n fún lówó, tí wọ́n tún pé kóbi rẹ̀ wálé kó wá gba ẹ̀gẹ́ kó fi ṣe fùfú. Kábíyèsí.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà ní.
Kábíyèsí gbogbo ọmọ tọ́jú ẹ̀ méjèèjì ni bí ìpín ọmọ tí mo bínú ni mo ṣe máa ṣe sí ẹ.
Obìnrin rẹ̀.
Olúwa mi o.
Ṣé bí wọ́n ti wí, ṣé ìwọ fẹ́ fẹ́ bàbá olóyè ní àbíbò?
Bàbá rárá o, kó mọ̀ bá lémi àti baálé mi kúrò nílùú ni. Ní èsè máa ń pàṣẹ fún wa pé ká máa wá, bí èsè kó dùn mímí nú o.
Kì í ṣe pé fínúfẹ́dọ̀ ṣe tí ò ń ṣe ìyá rí.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Ẹ̀yin ọkọ rẹ̀, kì í ṣe pé ìyàwó rẹ̀ ní lọ́nba wọ́n ní kó mú ìyàwó rẹ̀ wá ni.
Kì í ṣe ìyàwó mi ní lọ́nba, bó bá tiẹ̀ jẹ́ pé ẹ̀yìn lálẹ́ ebi ní bójú mi ò ní rí. Wọ́n tún ní mú ìyàwó mi wá bá wọn, ó lé mi ò jókòó ta àwọn ń bọ̀.
Ti gbọ́. Ẹni tí mo fẹ́ sọ yìí lójú gbogbo wa yìí, mo fẹ́ fi bo Òṣìòyè láṣìírí ni. Òṣìòyè.
Kábíyèsí ọjà yìí, kábíyèsí kẹ́ ẹ pẹ́ fún wa.
Ṣé bí táwọn ọmọ ìwí bẹ́ẹ̀ náà lórí àbí?
Bàbá ọkàn jẹ́ pé.
Ìyàtọ̀ bẹ̀ kan ni pé ẹ máa fún wọn lówó.
Máa tọ́jú wọn. Ẹnìkan lọ́kọ́ wọn sí mi. Ó ń tọ̀ wọ́n sì yọ tójú ẹ̀yin náà bá rí lórí ọ̀rọ̀ yìí. Ẹ padà jábọ̀ fún tọ̀.
Ẹ nínú ìwé mímọ́ Kùránì, ẹni táwa máa kà, ẹsẹ̀ kan bẹ́ẹ̀ ń bẹ̀ báyìí tó parí odidi ọ̀rọ̀ tí Ọlọ́run ọba dẹ̀dà ń sọ ń bẹ̀. Níbẹ̀ ló ti ní alaysa Allahu bi ahkamil hakimin. Ṣé rí gbogbo ìdájọ́ ayé pátá, Ọlọ́run nìkan ló ń dájọ́. Torí gbogbo tá a bá wí lónìí, á jíyìn fọlọ́run ọba ń jọ́ kan tá a tuntun sọ.
Kábíyèsí. Kábíyèsí.
Láti bí mo ṣe ń sọ̀rọ̀ lọ yìí, láàrin èmi yín nìkan ni ẹjọ́ mọ̀ pé ìlú ti rọ Òsì Oyè lóyè. Kì í ṣe olóyè ìlú bàbá mi mọ́. Ẹ̀yìn nígbà tí ó bá fi wá di àlàǹsì tí ń bọ̀ yìí, àlàǹsì ni Ṣẹlẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn Akígbe.
Bàbá.
Tó bá ti di lálàǹsì tó ń bọ̀ ni ẹ tó ṣe o. Ó kújọ́ mélòó báyìí? Ọ̀tún láwọn.
Ọ̀tún láyìí náà ni, ọ̀tún láyìí tá a kàn náà ni.
Kẹ́ ẹ lọ sí ọjà, ẹ̀yin kẹ́ ẹ lago kiri, kẹ́ ẹ kéde wípé tó bá wá di àlàǹsì tí ń bọ̀ lẹ́yìn àlàǹsì tọ̀tún la tá a fẹ́ mú yìí o. Á jẹ òsì oyè ní.
Kábíyèsí. Kábíyèsí o.
Kábíyèsí ẹgbàá. Lámúyò. Ọ̀rẹ́ mo pé máa wọlé máa bá máa lọ wẹ́rẹ́ kọ́ máa ṣe fẹ́rẹ́ jogi. Ọmọ kàkàkà mo ní ọmọ abúbà fi ìbọn. Ọ̀yá mo ní ọmọ gbóhùn ẹnu mi. Kò tún gbọ́ bí mo ti ń wí nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ oníwà máa pẹ́ wà wọn ọ̀dà, ọmọ oníṣẹ́ máa pèsè wọn òsùn ẹ̀. Ọ̀bọ̀bìnrin sùn tọmútọmú, ọ̀fẹ́yàwó tèèní-tèèní. Aláwùsá mọ̀láláwùsá tọ́káwùsá wọ̀lú Ìwó wa, ó sọ gbogbo ìlú Ìwó di mùsùlùmí, ní gbogbo wọn wá di mùsùlùmí pátá porongodo. Ìwó olódò ọba, ọmọ àtẹnigbọrẹ, ọmọ àtẹnigbọlá, ìwé tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́. Ó yá mọ̀ pé ẹrú wẹ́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  ẹrú làlàlàlàlà ó ní bàbá yín fi sọ́lé. Ọ̀yá mo ní nílé bàbá tó bí ọlọ́mọ lu wo. Ọ̀yá mo ní ọmọ ṣe dá wọn lóhùn ọjà rẹ àwọn olòṣì èèyàn ọ̀dẹ̀ èèyàn, àwọn amukọmẹ́kọ̀ọ́ èèyàn, òpònú èèyàn ṣe bí òní dání. Ó tún wá dá tán gbogbo wọn tún wá ń wojú, wọ́n ń wò họ, wọ́n tún wò gẹ̀rẹ́gẹ̀rẹ́ lámúyẹ máa.
Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn mú, ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ọlọ́run ò jẹ̀bi.
Fálékè, Fálékè.
Ìyálóde. Ẹ kú jẹ́ mẹ́ta o. Ẹ kú rúùlù. Ṣé sọ́dọ̀ mi lẹ́ ń lọ?
Kì í sọ̀dọ̀ rẹ, mo pinlẹ̀ ń jáde lọ ni, àmọ́ pẹ́ tí mo ti fẹ́ rí wọ gangan. Wò mí, àtijọba kò sẹ̀yìn yín, ẹ̀yin tẹ́ ẹ fọba alẹ̀ náà rèé o. Sọ ọmọ tó bá ti dánwò báyìí, ọgbà lẹ̀kẹ̀ lọ́rùn olóyè òsì, ọgbà ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè òsì. Tún wá gbọ́ kan o, sọ ọmọ pé ó ti gbàjẹ́ lẹ́nu àwọn olóyè báyìí, ó sì kàn wọ́n náà. Sọ ọmọ títún ṣe ní ìsìn, ó ní kò sí ṣẹ̀ṣẹ̀ mọ́. Ìṣẹ̀ṣe tí wọ́n ti ń ṣe kí wọ́n tó bí bàbá bàbá rẹ̀, ó ní òṣìṣẹ́ ṣe mọ́, bẹ́ẹ̀ bá ti ṣe ṣe sí o.
Ẹ wò ìyálóde, ẹ̀yin ò tí ì mọ̀ ni. Gbogbo tẹ́ ẹ sọ pátá kò sí ìta gbọ́ sẹ́kù. Àwa sì ti ṣètò nílédì àti sọ̀rọ̀ rẹ̀.
Pé
ẹ jẹ́ wọn á sọ fún yín o, ẹ lọ wá ọba mi lálẹ́ là á parí ètò rẹ̀, òní ni ó kù. Ẹ lọ wá ọba mi ìtẹ́ fi jẹ. Ṣàngó, a ti wọ̀ ní ìyẹ̀wù rẹ̀, wọ́n wá sọ pé òun bẹ lábẹ́ igi ní ìtàn gba afẹ́fẹ́.
Ebi èmi tí máa ń gbafẹ́rẹ́ rèé, mo wò yín pé àwọn àlejò ńláńlá mo gbà yìí sí òsì.
Ẹ ọ̀rọ̀ bò sí tá a fi jẹ lámúyẹ àbí nǹkan o.
Ọba ọ̀dọ̀ yín lọ́hùn níwò. Àkílódé.
Ó ní kò sí ìṣẹ̀ṣe mọ́. Ó lóun ó pa ìṣẹ̀ṣe run. Ó sì mọ̀ pé mi ni abọ́ rẹ̀ lu wa tí mo ń bọ gbogbo sáwọn. Ó lóun ò tiẹ̀ fẹ́ rí pọ́rọ̀ mi kí n dúnlù. Tọ́ba wa burú jù tọ́pẹ́ jù, ọ̀n bá àbáwọ̀ gangan lọ.
Ẹ kò lè bọ́mọ bá gbọ́ngbọ́n kúkú bàbá rẹ̀ àti gbẹ̀mọ́ sísí òní òṣò sàmọ́ kò burú òòsà tí sàn kò lè lù ó lè sáré ní ẹ máa lọlé.
O àti gbogbo ẹ̀dọ́ o.
Ṣàngó.
A gbogbo ẹ̀dọ́ o.
Kábíyèsí, o sì forí ara rẹ wá kú. Àtẹ̀gbọ́n ní kọ̀kọ́ kọ́ kémi ò tó pa ọ́.
Wo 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 ojú ó dé mi.
Ẹ mọ̀ kú pàdé gbogbo ẹ̀yin ẹlẹ́yẹ. Inú mi dùn pé ẹ péjú ẹ pèsè. Gbogbo wa la mọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí. Ẹ̀dùn ọ̀nà èmi la gbà lọ́wọ́ Lámúyẹ, kí la ṣe fún un? Tí òfin fẹ́ mi wá rí láàtàn. Tó sì jẹ́ pé ìṣẹ̀ṣe ló bí ìṣẹ̀ṣe ló wò ó. Tí ẹ̀sìn kan wá wọlé lápàpàǹdodo tó wá ní ẹ̀sìn yìí nìkan lòun ọgbà, òun ọ̀fẹ́ rí ṣẹ̀ṣe. Ẹni Ọlọ́run bá fún lẹ́yìn funfun, bọ́ bá wo àwa àyà, a sì gba funfun lọ́wọ́ ẹ̀, àgbẹ̀dúdú lé lọ. Kí ni bẹ́ẹ̀ tí o ti bẹ̀ kú o? Ọlọ́run ló fún wa lágbára, a sì gbọ́dọ̀ lò bó ṣe wù wá ni. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, torí wọ́n ní àfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n kì í jẹ́ ká pàgbà ń wèrè. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín o,
Tú wo ni ká fi Lámúyẹ pa gan-an? Mo fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín. Ọ̀yá.
Olórí.
O.
Ibẹ̀ yìí lẹ̀ ń pé ká ní sùúrù, ká ní sùúrù. Ṣebí inú ṣẹ̀ǹṣe ni wọ́n bí bàbá àtìyá Lámúyẹ sí.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá dé tí Lámúyẹ fi lóun ọ̀fẹ́ ṣẹ̀ǹṣe? Ẹ wo olórí, tèmi fẹ́ ká ṣe ní ìsinmi pé á yanjú rẹ̀ ni ọ̀rọ̀ sùúrù kọ́ o.
Ṣé ká pa sáyé àbí ká pa ọ̀run? Ká pa sọ̀run o.
Ìyá wa. N tó múgún tó fi pa lórí tó wá mú àkàlà tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ìyá wa, ìdájọ́ wà lọ́wọ́ yẹn ní kẹ́ ṣe ìdájọ́ ẹ̀.
Ẹ wo olórí, ẹ ṣe kúkú ràn èmi àbí kẹ́ ẹ rán kan nínú gbogbo wa ilẹ̀ ọba.
Gbogbo ọ̀yà ni mò ń pèrè lójú o. Lóòótọ́ Lámúyẹ kéré sí a. A lè sọ di àṣà báyìí ká fín mú kò tó a fín mú. Ṣùgbọ́n ẹyẹ kéékèèké lẹ́yìn gbòòlòdè náà tó ti fẹ́ máa fọ́ lálẹ́. Lámúyẹ burú o, sórí ẹ̀sìn tó gbà ń kì í sí ẹ̀sìn kéke, ẹ̀sìn ọ̀hún lágbára púpọ̀. Àmọ́ ibi tó ti gbé wá, àmọ́ ibi tó ti rí gbà. Ṣùgbọ́n àwọn afẹ́ jẹ́wọ́ fún pọ́bìn ni a. Àwọn alábí la dẹ̀jẹ̀ lé lórí. Tá a bá fi ọ̀sẹ̀lẹ̀ ní ọ̀sẹ̀lẹ̀. Tá a bá fi ọ̀dà yọ̀ ọ̀dà. Tá a bá fi ọ̀bàjẹ́ yọ̀ ọ̀bàjẹ́. Ṣé mo kúrọ́ ni? Ṣé ẹ wá rí tí n bá ti ń sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ máa pé kórí bẹ́ẹ̀, kọsẹ̀ bẹ́ẹ̀, kórí bẹ́ẹ̀, kọsẹ̀ bẹ́ẹ̀, kórí bẹ́ẹ̀, kọsẹ̀ bẹ́ẹ̀. Lámúyẹ o! Lámúyẹ o! Lámúyẹ o! Gbà báyìí lọ́gẹ̀rú fọ́ o. Gẹ̀rẹ́ báyìí ni yọ̀ ọ́ yẹ. Àfọkọ́bù ń tẹ kòló. Àtẹ̀mọ́lẹ̀ ń tẹ èrùn. Ìsásùn tó bá ti fọ́ ìṣègbè kaná mọ́ o. Bẹ́ẹ̀ ni kété tó bá ti fọ́ ìṣègbè rodò. Ó ti bá dójú ẹ̀. Ó ti gbọ́ ọ̀nà tó bá wà ló ti bẹ́ gidi.
Kó ṣe bẹ́ẹ̀.
Lámúyẹ, ọ̀dà tẹ̀mọ́lẹ̀ lónìí o.
ثم كلام وشرا وكان شاء في إمام مبين. بسم الله الرحمن الرحيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبنا الله ونعم الوكيل. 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 وضرب لهم مثلا أصحاب القرية إذ جاء المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوا فعززنا بثالث فقلنا إليكم لمرسلون. وضرب لهم مثلا أصحاب القرية إذ جاء المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقلنا إليكم مرسلون. قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم تكذبون. قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين. حسبنا الله ونعم الوكيل.
Inú ń bí mi, mò ń bínú. Bí mo ti ń bínú bẹ́ẹ̀ nínú ń bí mi, bẹ́ẹ̀ ni mò ń bínú, bẹ́ẹ̀ nínú ń bí mi, bẹ́ẹ̀ ni mò ń bínú. Ẹ̀ẹ́rẹ́gbìn ni irú ẹ̀gbin wo lè yìí? Sáwa náà la wá dọ̀lẹ́ láàlẹ́ jà mọ́. Irọ́ ni tó bá gbà láàfún lónìí lónìí ni Lámúyẹ ó kú o, kò lè dọ̀la o, òní lápá. Bẹ́ẹ̀ ni mo sọ. Bá a bá pa lónìí, wọ́n fẹ́ gbẹ́ yín ilẹ̀, wọ́n bínú pátápátá. Ọ̀tún mi dà lọ gbé bọ́sìn báyìí, ìwọ bọ́sìn. Sáré gbólóhùn bíi mẹ́rin tí mo fẹ́ pè, tí mo bá ti pè kẹ́ ẹ fẹ́ náà ìpalẹ̀ kan náà, bẹ́ẹ̀ bá ti lè gbìyànjú tẹ́ ẹ fẹ́ palẹ̀ kan náà, mo mọ̀ pọ̀ tán fún un. Bẹ́ẹ̀ ni ọ̀tán fún un.
Àwọn ayé ti bá wa lọ́wọ́ sí o, àwọn tí wọ́n ti dáká tó dá ti bá wa lọ́wọ́ sí i, àwọn tí wọ́n ti tẹ̀ka tó tẹ̀ ti bá wa lọ́wọ́ sí i. Bẹ́ẹ̀ ni ó sì dandan kọ́kọ́ gbọ̀run lọ lónìí. Lámúyẹ o, níbikíbi tó o bá wà mọ́ gbọ́ mi báyìí. Arúgúdú pé ló kọ́ tá a pòṣùká o, ànàgbàlàjà kálẹ̀ ló kọ oorun, àìkò kákò tí káwọn ọ̀nà kò ló kọ tá a pa láǹtakùn. Ọmọ ní gbàkúrò kò kú o, olúgbó báyìí ní kúkú alákẹ́dùn. Bẹ́ẹ̀ ni mo sọ, Lámúyẹ ti kú báyìí, ó yẹ fẹ́ náà ìpa. Irọ́ ni sẹ́, mo gbọ́dọ̀ délé. Ilé koko tagbe, ilé koko tagbe, ilé lẹ́bọ̀ yìí bọ̀ sí. Ọmọ inú odi kan gbọ́dọ̀ kú ẹ̀yìn odi. Ilé ilé agbègbè mi délé gbé.
Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn mú.
Lámúyẹ
Ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn mú. Ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ayé tó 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 o, ayé aláìmoore, ẹ̀dá ayé o, ilẹ̀ fẹ́ ṣayé dáná. Ẹ̀bi wo lọ́lọ́run wá jẹ tó fi dá wa lé ọjọ́ dá wa.
Ṣàngódé ọ̀rọ̀ akọ̀yà o, àgbẹ̀nà gẹ̀ǹgẹ̀ àbèké lẹ́nu ya. Ṣàngódé ọ̀rọ̀ akọ̀yà o, àgbẹ̀nà gẹ̀ǹgẹ̀ àbèké lẹ́nu ya. Ṣàngódé o, Ṣàngódé o, Ṣàngódé o, ọ̀rọ̀ akọ̀yà o, àgbẹ̀nà gẹ̀ǹgẹ̀ àbèké lẹ́nu ya. Ṣàngódé ọ̀rọ̀ akọ̀yà o, àgbẹ̀nà gẹ̀ǹgẹ̀ àbèké lẹ́nu ya. Ẹ bá ń gbé Ṣàngó. Òòṣà ẹni làgbégẹ̀gẹ̀. Ẹ bá ń gbé Ṣàngó. Ẹ bá ń gbé Ṣàngó. Òòṣà ẹni làgbégẹ̀gẹ̀. Ẹ bá ń gbé Ṣàngó. Òòṣà ẹni làgbégẹ̀gẹ̀. Ẹ bá ń gbé Ṣàngó. Òòṣà ẹni làgbégẹ̀gẹ̀. Ṣàngódé ọ̀rọ̀ akọ̀yà o, àgbẹ̀nà gẹ̀ǹgẹ̀ àbèké lẹ́nu ya. Ṣàngódé ọ̀rọ̀ akọ̀yà o, àgbẹ̀nà gẹ̀ǹgẹ̀ àbèké lẹ́nu ya. Ẹ bá ń gbé Ṣàngó. Òòṣà ẹni làgbégẹ̀gẹ̀. Ẹ bá ń gbé Òòṣà ẹni làgbégẹ̀gẹ̀. Ọlẹ́lẹ́ mi rẹ̀ kú jáde. Lọ́gùn akọ̀mọ́ra bá ẹ̀bì tí káwá pọ́n ìṣòro pẹ̀pẹ̀ bí àṣà àbísọ̀dẹ̀ bí olóńgbò kòjò sá lójú èké arélùmọ́ bí òwú o. Bàbá ọkọ mi jọrún mọ́lẹ̀ lójú mi. Iná ń bọ̀ ńlé wa, ilà ń bọ̀ ní àyè àpá kí mo bọ̀ ó dìgbà. Kára ó lé o. Ọ̀rọ̀ abáṣá mọ̀lámọ́lá, ọ̀rọ̀ abáṣá mọ̀lámọ́lá, Olúkòso aláṣọ mọ̀lámọ́lá. Ọ̀rọ̀ abáṣá mọ̀lámọ́lá, Olúkòso aláṣọ mọ̀lámọ́lá. Ọ̀rọ̀ abáṣá mọ̀lámọ́lá. Èyí ẹ̀rọ. Ọ̀rọ̀ abáṣá mọ̀lámọ́lá, Olúkòso aláṣọ mọ̀lámọ́lá. Ọ̀rọ̀ abáṣá mọ̀lámọ́lá.
Lámúyẹ. Ọmọ kékeré léńjẹ léńjẹ, ọkọ̀ ọlọ́ọ̀dádé olówó ọ̀pẹ̀bí. O ti gbọ́ rí níyàn Yorùbá, o fẹ́ bàṣà Yorùbá jẹ́. Iná!
Ṣàngó má bínú o. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ má wọ Ṣàngó lóye. Oyè oyè Sàràgírí ogun ọba tó lọ. Tí ò sí igi lẹ́yìn ọgbà wíwọ́ níwọ́. Ṣàngó ọ̀dà oníwọ̀ igi ń bẹ lẹ́yìn ọgbà tiwa. Àbúmọ̀mọ́ bí àrà. Ṣàngó ńlẹ́ o, kékàrà kékòrò kékòrò kékàrà. Ṣàngó tí sọmọ lọ́rọ̀ di jìnnìjìnnì. Ọ̀rọ̀ abáṣá mọ̀lámọ́lá. Ọ̀rọ̀ abáṣá mọ̀lámọ́lá. Olúkòso aláṣọ mọ̀lámọ́lá. Ọ̀rọ̀ abáṣá mọ̀lámọ́lá. Olúkòso aláṣọ mọ̀lámọ́lá.
Fábùnmi. Kí ló pa àwọn èèyàn báyìí? Fábùnmi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Olóyè, orí kábíyèsí la wá pé gbogbo nǹkan tí ń ṣe láàrin ìlú tí ó dùn mọ́ gbogbo àwọn àjòyè ní.
Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ wá torí kábíyèsí náà ni?
Ìyá máa ṣerú mi náà kọ́ mọ́ làbọ̀.
Ń pẹ́ kí gbogbo yín tó kú dànù. Ẹ wo mi, ọmọ pé ẹni tọ́lọ́run bá ti dá kò ṣeé farawé. Kábíyèsí wa sí Ọlọ́run ló wá jẹ́ fún wa.
Àti òye wọn.
Fábùnmi, ìtọ́jú yín wá lójú yín rí o. Ọ mọ̀ pé àkàndá Ọlọ́run ní kábíyèsí wa, ẹni tó sì tó fi ṣe ogun ránnu. Wọmi, kábíyèsí ní sọ fún yín o, kékulé yín ọgbẹ́ kó sọ fún toko, káàtàn ọgbẹ́ kó rò fún ọbẹ̀. Kábíyèsí ní sọ fún yín pé ìdí òòṣà pópó yìí kó ti dibi tá a kọ́ mọ́sálásí ńlá sí tí wọ́n ti mọ jọ́sìn fọlọ́run ọba.
Kì í wá sojú irú
bí ò bá sojú rẹ yóò sì sẹ́yìn ẹ̀.
Kàkà kiri òkú ilẹ̀.
Ilẹ̀ wo. Àkútúkú yín lọ́nà ọ̀run lọ́hùn sí ọ pẹ́. Ẹ wo gbogbo ẹ̀yin èèyàn pátápátá, ààbọ̀ sálù wo wà yìí mọ́. Ojúbọ òòṣà pópó yìí tìlú wo ó ti di mọ́sálásí ńlá. Gbogbo òòṣà yìí pátápátá ó ti di pípa onílùú wo yìí.
Ọba tiẹ̀ ńlá.
Ọba ti fàṣẹ sí ọ̀hún tí ọba sì ti lù ú. Ẹ wo kò sí kékeré kan kò sáì sí ní ká lọ jíṣẹ́ fọba pé ntójú wa rí rèé o.
Allahu Akbar.
Ṣe wá rí báyìí? Ibi tí wọ́n ti ń bọ òòṣà pópó lọ́jọ́ náà lọ́hùn, òun ló wá di mọ́ṣáláṣí ńlá tí gbogbo wa ti ń kírun, àti ń ṣàfọ̀mọ́ fún ànábì Muhammad. Ẹ wá mọyẹ gbàgbèje àwọn kèfèrí tó padà di mùsùlùmí lẹ́nu. Ṣe wá rí báyìí abẹ́rẹ́ ilé àbọ̀rìṣà pópó òun ló di mọ́ṣáláṣí.
Alhamdulillah.
Gbogbo wa ti ń kírun.
Alhamdulillah. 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 Alhamdulillah Rabbil alamin.
Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn mú, ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn mú, ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ìwọ olódò ọba tẹ́nigbọ́lá ọmọ tẹ́nigbọ́rẹ́, ìwọ tí ò nílẹ̀kùn ooo, ẹ̀rú wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ni bàbá wọn bí ń zọlé. Ẹ̀sìn lọ́hùn, ẹ̀sìn yìí lọ́nà tó tọ́. Èèyàn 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 tó bá ní kò sọ́lọ́hún, òòṣà tó tọ́lọ́hún ní ọmọ ẹ̀sìn, òòṣà tọ́lọ́hún dá ní ọmọ bọ̀. Aníkẹ́sìn lọ́hùn, ẹgbà fọlọ́hún, gbà fọlọ́hún sùn ní ìsinmi. Ọlọ́hun kúkú lẹ́bi tó fi ní káàró ayé, Ọlọ́hun kúkú lẹ́bi tó fi déwé àti egbò, Ọlọ́hun kúkú lẹ́bi tó fi dá gbogbo ohun tẹ́ ń bọ, Ọlọ́hun ò lẹ́bi tó fi dá Ṣàngó, Ọlọ́hun ò lẹ́bi tó fi dọ́bàtálá, Ọlọ́hun ò lẹ́bi tó fi bógún, Ọlọ́hun ò lẹ́bi tó fi dá gbogbo ìyà pátápátá tá a wá ń bọ̀ tá a fọlọ́hun lẹ̀ ọba tó dá gbogbo wọn. Ọlọ́run ò lẹ́bi ooo, Ọlọ́run ò jẹ̀bi rárá rárá, ó ní ká máa ṣe òun ni. Ọlọ́run ò mọ̀ jẹ̀bi. Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn mú, ẹ̀bi wo lọ́lọ́run jẹ? Ọlọ́run ò jẹ̀bi tó fi dá ayé, ó ní ká máa sìn mú,